It's not they will ṣe nǹkan tí judge, nǹkan tí court ṣe sọ pé àwọn máa ṣe nìyẹn. Nǹkan tí court ṣe sọ pé àwọn máa ṣe nìyẹn, because wọ́n fẹ́ manipulate ẹni. Gbogbo wọn mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ yẹn. Bàbá náà dẹ̀ mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ yẹn, but I don't know why he's not using all these strengths to call on Nigerians to start the criminal aspect.
Yes, This was 2, 3 days ago.
I don't know.
Yeah.
I don't know, because ibi criminal aspect yẹn làṣírí máa ti tú. Àṣànà ní Mohbad kú sí hospital, Ìyábọ̀ nílé ló kú sí. A lot of things, discrepancies ti wà. So why can't they call them? Why? What? I don't. Ọ̀rọ̀ yẹn dàbí ká sọ sí lẹ́nu ká bíyọ sí. Ó dàbí ká sọ sí ní lẹ́nu ká búyọ sí. You know that day I was coming, I was really coming pé mi nígbà fún fídíò máa unfollow ẹ̀, but I know how to get somebody to get him and we should talk. Ẹni yẹn dẹ̀ padà wá bá mi. Ẹni yẹn padà wá bá mi náà. Nǹkan tó kọ́kọ́ bí mí nìyẹn, ó ní ṣé mo ṣe pé bàbá ló bí Mohbad ṣàmúníṣe, òun ló bí, ó ní òun ló bí. Ó ní wáì tó ń ṣe báyìí wípé exposure ìyá ti jáde látijọ́ yìí. Then regarding the WhatsApp group, I will tell you something for free today. VDM is really really ready. Ṣé ń gbọ́ mi? Ó dàbí kán gbé nǹkan fún yàn. Ṣé ń gbọ́ mi? Okay, this is what we are going to use. Nǹkan tá a fẹ́ ṣe ni, nǹkan tó ṣẹlẹ̀ nínú WhatsApp group ni. Ṣé ń gbọ́ mi? Mo sọ fún yín, mo ti sílẹ̀ fún yín tẹ́lẹ̀. Àwọn àfáà kan, ṣé ń gbọ́, wọ́n lọ bẹ Naira Marley. Ṣó ti yé yín? Wọ́n lọ bẹ Naira Marley pé ẹ kó fi gbogbo ẹ̀ sílẹ̀ fọlọ́run, kó sọ fún VDM kó má ṣe mọ́. Now, ìgbà tẹ́ni tó lọ̀rọ̀ dẹ̀ pé VDM pé kó má ṣe mọ́, kò ń ṣe pé àwọn àfáà yẹn ló dédé lọ bẹ Naira Marley o. Ìyábọ̀ Òjó ló lọ bá wọn kán bóun bẹ. Ìgbà tó rán ìbílẹ̀, mo tiẹ̀ mọ̀ yẹn dáadáa ní Naira Marley sọ pé ìgbà yẹn ó yìí wà ní Canada, ó rán ìbílẹ̀ kó lọ bóun bẹ. Naira Marley sọ pé no, wọ́n má dá sí i. Ṣé ń gbọ́ mi? Ó wá rán àwọn àfáà yẹn just because ó ti mọ̀ pé Naira Marley like nǹkan bíi ká súnmọ́ lọ́hùn, ká ṣe nǹkan lọ́hùn. Àwọn àfáà wá lọ bá a pé ẹ ó ṣẹlẹ̀ sánà bí kinní kan kinní kan. Ok, ó dàbí kẹ́ kó evidence fún mi sìn kí n fi ṣe analysis, kó wá pè mí padà kó sọ pé ẹ BJ, má ṣe kinní yẹn mọ́, please don't do it again, I don't want to go further. Even VDM gan, inú VDM go dùn sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Inú ẹ̀ ò dùn sí, inú ẹ̀ ò dùn sí.
Ah, God.
Inú ẹ̀ ò dùn sí rárá rárá, inú ẹ̀ ò dùn sí. Bọ̀ kí ló fẹ́ ṣe?
The interviewer asked Baba, "Have you by any chance of recently, have you been in contact with Naira Marley since the demise of your son?" Baba said emphatically, no. The interviewer used style and asked again. Baba said no. Now, here is BJ 2, 3 days ago in a live broadcast. And she was saying all of these things that we are just playing. You see, the two sides are not corroborating at all. The two stories are just two parallel lines. One is saying yes, the other one is saying no. Buki is confirming the meeting, and she is saying emphatically, "I have went there before you, and I was the one who said your lawyer should not be used." Now, the other party was asking Baba in an interview just today or yesterday that have you by any means been in contact with Naira Marley? Baba said, see, now when we are asking questions like this, it's not because we're trying to say something maybe bad about anybody. We just want to know what is the real truth. Buki is saying something different entirely to what Baba just said. You understand? And so sometimes I try to understand what exactly is going on in there, that the truth is now very hard for us to understand. This same Bukky Jesse, if I could record, was the same person who said emphatically on the 3 seconds video of Yomi Fabiyi that this video is nothing.
To write home about. Everybody should allow this video to go. It's nothing. And when Bukky Jesse was leaving the Justice for Mohbad, she said again, Ah, video yẹn, òótọ́ ni video yẹn, nǹkan tó dáa ni video yẹn. Which means that what exactly has been so many truths that has been subdued on this movement that people are trying to tame, and they know within them that this is the truth. Now, they are the last broadcast of Baba with Immunizer. I've asked that question. I like question well, well. I mean, I like questions well, well. I go ask you question. But if I see say the question wey you dey ask me, you dey play me, I go know say e get wetin make you dey do and say you dey lie. Yeah, Bukky Jesse said it. He said that 3 seconds video, da, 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 da. Because of that 3 seconds video, she even called Baba Mohbad in the middle of the night. She watered down the video. She make sure say nothing dey the video. When she was leaving, she come tell us say, okay, the video na original video. Something dey the video. It was a correct video. It was this thing. And I ask again, look at the months. Look at the months. For you to say the other time that this thing is bad, now you now said it is good. Now that's to tell you that how many truths has been subdued. How many truths have they put under the carpet? That is one. Now, the last interview, Immunizer and Baba Mohbad, Baba said emphatically, and I quote, in that same interview, Baba said, "Wọ́n bo ọ̀daràn," which means they are covering a criminal. And I ask this question again, who is ọ̀daràn? That Baba is not telling the public. You said wọ́n bo ọ̀daràn. Who is ọ̀daràn? You are not telling the public. And there was another broadcast again that we've listened to times ago where Baba said, "Àlè ló pa Mohbad. Ta ni àlè tó pa Mohbad?" You know, these are questions that beget answers. When somebody says something, when people ask for the questions, people like Kung Fufu, the likes of the Remembrance and co, they tagged it as anti-justice question. Like you asking, somebody tell you pé, let me see, somebody tell you pé bàbá ẹ̀ ń jalè. You now ask that person, say, "Ah, ibo lo ti rí bàbá ẹ̀ tó jalè?" The person now tag you say, why you go ask that question? You be anti-justice. You see, a lot of people are not fools. They are not moribunds, right? Some people like to ask questions because they are learned people and they want to understand what exactly are the intricacies, what is in there. Tell the truth to the people. Now, Baba said, and I quote, in the last broadcast with Immunizer, "Wọ́n bo ọ̀daràn. Ta ni ọ̀daràn tí wọ́n ń bò?" I don't know, maybe you people are getting my point. Ta ni ọ̀daràn tí wọ́n ń bò? Àlè ló pa Mohbad. Ta ni àlè tó pa Mohbad? Now, they ask again. Bukky Jesse said, nígbà tẹ́ ẹ lọ rí Naira Marley, ẹ introduce Sanshitu, no, ẹ̀yin lẹ introduce Sanshitu sí Naira Marley. I have gone ahead of you. I have gone ahead of you. Èmi ni mo sọ fún wọn wípé kí wọ́n má lo Sanshitu. I went ahead of you and I told them that they should not use your lawyer, Sanshitu, that they should get another one. Nígbà tí Naira Marley need a lawyer. What is all of these things? Why is all of this thing contradicting one another? And the interviewer asked again, have you been in contact with Naira Marley ever since the demise of your son? And the answer is no. You see, this is the reason why sometimes we ask questions, and when we ask questions, it's because we want an answer. It is not because we are bad people, even though you people don't call us say we are anti-justice. Mommy T21, welcome, ma. Maybe you people have already said we be anti-justice. We are not. See, what you people don't understand is we ask questions because the public wants an answer to that question. You understand? That is why we're asking those questions. Rich Grace said they went to Naira. Okay, somebody is saying here now that Rich Grace said they went to Naira Marley. Bukky Jesse too confirmed. But the interviewer was asking Baba this morning, or was it yesterday? This new fresh one. Baba said no, he has not been in contact with Naira Marley. So now, Maybe tomorrow, someone now go to the station and they ask question. The person say, yes, they went to Naira Marley. Now, how do you want to judge that part? There are things that should not be under the cover. There are things that should be open to the public, that the public should just know straight. Okay, this one, this one, did you go here? Yes, I went there. Did you go to this? Yes, I go to this place. Did you? So there is nothing hidden under the firmament. That is the truth. There is nothing ever hidden under the firmament. If you think, say, this person no know, now this person no know, but that person, the other person go know. Now, Bukky Jesse no. According to somebody here now, said Rich Grace said so too, right? And Bukky Jesse said it. Bukky Jesse narrated the story the way it went with Naira Marley. Now, the question is this. When the question is being asked, it's just supposed to be a straight answer. Okay, have you by any chance met with Naira Marley ever since the demise of Ilerioluwa? Yes. Maybe we haven't met, but we talked. He called me or I called him, but it's simple as it is. This is what me, I'm just saying as a human. You understand? So there are some things like when we ask some questions, it's just because we want an answer from those questions. And according to Bukky Jesse, he said Naira Marley needed a lawyer. And they said they wanted to use SAN Shittu. She was the one who went ahead of them. One thing with Bukky Jesse, a lot of people might not like, even though I'm not a fan. I'm not one of her fan. But sometimes, yeah, she tried to talk and talk and talk, and she will give out so many information. She will give out so many hints about what has been going on underneath. That's one thing with Bukky Jesse. She wouldn't know when she will do that, but she will actually say it. Before you know, you get hold of all of those information. She was the same person who came out and told us that over close to 100 million has been given to SAN Shittu without doing anything, right? Without doing anything. And some people ask questions. What are all of this money for? We haven't seen anything in the public that has been done with the people's money. And the answer was that, okay, maybe the money wasn't up to that. Some people say it's 50 million. Some people say it's 30 million. Some people say it was just the first 25 million that he requested for. And later on, some addition, addition, addition. Even if it is 45, 50, 60 million, it is still public money. So when the public asks questions, the public wants an answer to those questions. But for some set of nuisance like Comfy and Co, for them to call people who ask questions, they call people who ask questions, they call them, they tag them names, anti-justice, they tag them so many other things. Yes, exactly, Chubby. They call them anti-justice and they call them all sorts of names, all because they were asking those valid questions. You see, on this case here, on this case, one thing I can just say is that there are things in the case which is all about the family. And the courts have done their own parts. And what did they do? They asked them to go back. Go back home. Both of you go and talk to one another. Find a place that you can agree on one thing. Come back to the court May 5th and come and talk to the court, whatever your agreement is. Because sometimes, yeah, it's always very hard for a magistrate or a judge, even if they leave this, what is it called? This family court, go to a higher court that is bigger than that. At the end of the day as well, it will be hard. It will be very hard for the judge or anybody to pronounce something that has not even been resolved within the ambience of the family themselves. They will always tell them to go back and go and talk to one another first. You see, the truth is this here, in a family dispute like this, it takes time. It's not just one day thing. No judge will just come out and come and decide. Torí, you know why? Torí àtúbọ̀tán. I'm going to be honest with you. No judge will just come out and just say, bah, they just make this, this is it, this is it, this is what is going to. No, it's going to be hard because it's a family thing. So they will keep going back and forth like this. Either you like it or you don't like it. That is the honest truth. Princess, welcome, Mama. They will keep going back and forth like this until their issue will be finally resolved. Because it's a family. And mind you, from what we've been hearing from all the interviews, Of both parties. What we can let you understand is that this issue has been going on for a while. It's not because of Mohbad demise, even before the demise of the Ilerioluwa. I think there has been issues on ground in the family. So probably that eroded even after the demise of Ilerioluwa. So it kept going, kept going. This is going to 3 years now. September will make it 3 years. So the truth is, the case go dey go like that. Go dey go like that. Na family issue. Bebet say maybe they need family planning. Black Velvet say maybe they need family planning. No, but that is it now. No magistrate or judge will just come out and just tell you, "Okay, Wumi, this is it." Or "Baba, this." No. You see, it's a family issue. They will still want them to keep talking, to keep talking, to keep talking. Don't be surprised. Even on the 5th that they still ask them to come, if nothing is still resolved, the judge and the magistrate will still tell them again, "Okay, they come back on so, so, so date. Go and talk to yourself." That is it. It's a civil matter. They will still tell them to go back, to go and talk, talk and talk. Until maybe, you know, I no be pastor. Say Supervibez pastor. But that's the truth now. Okay, it seems as if you guys don't understand what the court has been trying to do. You see, the court is in the middle of all of this. Baba lawyer said Baba trusts the court, but Baba does not trust the workers around the court. It's not true. See, either you people said, Supervibez na pastor, I no be pastor, but that is the truth. The court will not want to make any pronouncements that could jeopardize any of the parties. You know how they go now. They will want them to talk. They will want them to have a very deep, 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 deep conversation. You understand? That is what will happen. On the 5th again, maybe talk go still continue. They will still tell them again, "Okay, you people should go. Have you been able to talk to yourself?" If the both parties said no, they haven't been able to talk to themselves or they haven't seen one another, they will still want them to talk it out. Either we like it or not, Baba is still the head of the family. Princess, please mute. You know, Baba is still the head of the family. Is the Mogaji, you know, of the Aloba family. I don't know their family, or maybe there are people older than Baba there that can, because in Yoruba land, Mogaji is the oldest in the family cycle. So they will still want them to talk. They will still want them to talk and talk and talk and talk until they can be able to find a resolution to everything that, okay, this is what they want to do. Then the court can now come in and say, "Okay, since both parties have agreed on one thing, oh yeah, you people should do this one, let's do this one, then let's see how it goes." You people don't really understand something, that sometimes dialogue is very key in all of this thing. Either is war, family disputes, whatever it is, dialogue will still come in. People need to talk. And that talk is what the court is asking them to do before the 5th. You understand? See, Baba na last born now. So I just believe that is, I don't know. There are people who are more knowledgeable than I do. Maybe those people can actually spur us on that. But I just believe that is what they call to. Black Velveto, my brother, what do you think? Right? I think I'm right to a large extent, right?
Yeah, I'm following you. You're right. You're the right track. I think they need family planning.
Okay, family. Okay, which one gonna be family? It's a family planning. Okay, they need family planning again. Which one gonna be family planning? Okay, yeah, if we are going to look at it from a different angle, I understand what you mean by family planning. Maybe, yeah, Ola, they are already in family court. With the court they are using is a family court.
Can I just say something real quick? I want
Yes, Mama, go ahead, Ma. TF Ken, it's been a while.
You see, Baba, I'm fine now. You see, Baba Mohbad, I don't understand the man, honestly. You see all this interview, I'm sorry, oh, to me personally, it's just a show of shame. Because you say you have lawyer, SAN Shittu. Why is your lawyer not the one finding out the information for you? You said they've taken Mohbad case from Abuja to Lagos. You don't know where the case is in Lagos.
TF Kenny, Mama, TF Kenny, TF Kenny, ma. One second, ma.
Yes.
Let me add something to what you're saying, ma, because they are here and they are all listening. Let me add one word to what you're saying, mommy. You see, have you watched Wumi going to interviews, ma? If you check every of interview of Wumi, most of those interviews, you will see a lawyer with her, guiding her on what to say and what not to say. But when you see Baba going for interview, most of the interview you see Guresi, right? Is Guresi a lawyer? No. Baba has two lawyers. There is one for DNA, there is another one for, what's it called? SAN Shittu. Because Baba confirmed that SAN Shittu is still involved, very, very involved. So neither of the two lawyers can follow Baba to any media runs. Like they can follow him. Like, let's go with you. To me, I believe these are part of their work. They need to guide them. But when you see Wumi going for interview, maybe 50% of those interviews, you will see her with those lawyers. You understand? And to me, I believe that is the way it should be. So go ahead. You are right, ma. You are right what you're saying. Go ahead, ma. TFK.
Baba said, Baba is crying to we the public. We have our own problem, even though we want justice for Mohbad. Baba ni, I don't know where the case file is. So, shey am I your son or am I your lawyer? If your lawyer cannot know where the case is or the file is, shey we the public will be the one to know where the file is? Because I don't understand this man. People that are guiding him from 1 to 3 to 10, they are just guiding him wrong. Where is the lawyer if he really has lawyer? The lawyer, I can SAN Shittu said he has a case. If Baba is telling the truth, oh, because we don't know their truth from lies. Even though Bukky too, I don't trust any one of them. SAN Shittu is supposed to be the one to say, okay, where did you put the case of my client? I want to see the case file. But Baba is telling us, the public now, that the case file is missing. They don't know. What can we, the public, do to Baba? What kind of interview is he doing all over? And they ask him, Baba, they ask him Baba question. Baba is saying, are you fighting for property? He said, Baba to say, just leave that one for now. I'm concerned about what is that. Baba said, are you imagine just 3 months ago? The Baba want to tell us that it's 3 months ago that he realized that Wunmi and Iya Mohbad and everybody have to take the case to collect Mohbad property to court. Baba, why is it like? Why is it lying? They say Baba knew this thing since 2005. That they call him, that the case, Iya Mohbad and everybody, they are in court fighting for Mohbad property. And you see this Aloba family. Mohbad, I just, òkú ṣe díẹ̀ ṣá, ó jẹ́ kó ti nu gbogbo wọn ní gbóngbó, kó fọmọ kékeré yẹn nìkan lẹ̀ láàrin wọn. Torí gbogbo àwọn tó sanwó fún man kó máa lọ ṣe interview yìí. Ó kù tú, I don't know. Baba, I'm not, Baba, I didn't fight justice for you. I fight it for Mohbad. Ìgbà tẹ́lẹ̀ ti bàjẹ́, àmọ́ èyí máa wá síta. I don't even know SAN Shittu. SAN Shittu is not ashamed of himself too. For Baba to be saying a whole son doesn't know why the case, five case of Mohbad is. And he said it's in Lagos, so but we don't know where is the case is. So, kini kan this too? Baba Tinubu, ah. What is Baba Tinubu in this case now? Nigeria has a lot of problem. If you pay for lawyer and the lawyer can't get to the root of your problem, then why did you pay for SAN Shittu? Or is SAN Shittu not in the game again? Baba need to come out and tell public the truth. Thank you. God didn't first on here.
All right, Mama. Thank you, Mama. You're absolutely spot on. Yeah. I think sometimes, yeah, I think truth, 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 the only constant in life. It might not come out immediately if you say it. And as time unwinds, the truth will definitely prevail. So it's always good sometimes when we kick off whatever we're doing with truth and let the people understand where they stand with you. That doesn't mean that the people will not still adhere to whatever thing you say. If you say truth and the people can see through that, oh, this is truth, this is honesty, and they understand that, whatever you're saying, You are making a very big point.
Supervibez, one more thing or two more things before I finally step down. Then Baba needs to go back. You know, Baba has grant how many interview now? Over 100. The same thing, they are not listening to you because you have a lawyer. Then Baba will keep saying, "Hey, they bring a bad autopsy result for us." Èyí tí Baba lọ ṣe ń kọ́, tá a dáwó fún. Why is he not mentioning the one? Oh, tó bá dìde pé when the what Baba did, they find something and the Lagos State or somebody tell them to cover it up. Baba need to come out now and say, "Oh, our autopsy and toxicology, oh, we find this, oh, but we don't know why the pathology lied to us." Then we will know. But when you are emphasizing on Lagos State alone, the judge will just be looking at you that, look at this man. Even the one you did yourself, we didn't see the result. Even if the judge gave you, if the judge gave you a Madaru lab to go and do the DNA. But ìta àwọn bàbá náà, so Baba don't have mouth to just be talking about the one the Lagos State did. Because Baba will justify for it, because the one Baba did too, we can't get anything out of it. Baba mess up the case, period. If he wants to do something about it, he should go and beg God for this case. And if you think you still want it, and they call Baba, "Do you want public to help you?" Baba say, "I will think about it." And they say, àwọn yẹn wá justice. Mohbad, good luck to you. Ọlọ́run.
That was a very good point, TF Kenny. You see, the thing is, like, a lot of people have been with this case from day one. They know exactly how it is, and they know what has been going on. Some are tired. Some don't even want to hear anything. They just want to see how the case is going, wherever the case go, anyhow the case go. You see, because some people just felt that it's just the same thing repeating itself over and over again monotonously. So they don't want just to keep talking and keep talking. Meanwhile, some people still have those fights and like, okay, this is it, this is it. They're still going to be doing that same thing and keep at it. But one thing that is very sacrosanct in all of this is this: when you have a belief about something, and you, even if you don't have any evidence about something, but you have some circumstantial evidences, and you put it out there to people that these people, this is what I believe it is, and you present those things, it might actually work in your favor. You understand? It might actually, but when it comes to the instances where things are not being done in the appropriate way, it might just take some people for them to step a little backward. We've seen a lot of things on the J4M movement. You know? The ones who are just all for the money, the ones who are just there to jẹ́ màdàrú ni wọ́n. Bọ́n ṣe ń wà nílé, bẹ́ẹ̀ náà wọ́n wà lóko. You see? So at the end of the day, yeah, we all just pray that Mohbad should do the needful for everyone who has been obstructing justice, or everyone who has been using the justice for Mohbad to cash out, or for everyone who has been a key cog in disintegrating the movement of J4M. So those are part of the things. But in all of this, we pray that Ilerioluwa will definitely get his justice. And tó bá jẹ́ pé ènìyàn, ó lọ́wọ́ ènìyàn nínú, you understand? So that is it, because the people who are supposed to let us to understand the lot, wọn jẹ́ kí a mọ̀ nǹkan kan. It's just basically whatever we see on the media. That is what they want us to ride with and believe with. So, to me, and I keep saying it, and I will say it 1,000, the whole family know exactly what they want. And I think that was the reason why the magistrate is telling them to go back and go and have a concrete meetings within themselves. They know what they want. They know whatever happens. I've said like three instances for you now. Baba said one cover ọ̀daràn. Ta ni ọ̀daràn? Baba said, and I quote, "Àlè ló pa Mohbad. Tó bá ṣe DNA, màá tọ́ka sí àlè tó pa Mohbad." That is two. Then one cover ọ̀daràn. That is, who is the ọ̀daràn? The one cover. So if you say things like that, that means that you know some things that the public don't have any knowledge about. Yes, the public might not actually know anything. We don't have knowledge because They are more, the person we're talking about, the deceased, is more closer to you people than the public. So you know him more than each and every one of us. So if you know things that the public don't know, it's for you people to let us, the public, to know some things so that we just won't be in the helm of a dilemma. So that we won't just be in a confused state of mind. It's just for you people to say, oh, na wetin happen. Okay, he said DNA is the motive. Okay. It's just the one that I listened to. The last one was the one with Immunizer, where he said, one cover ọ̀daràn, they are protecting a criminal. That is a very big word to say. One cover ọ̀daràn. The evidence, okay, the evidence is in the DNA. Okay, in this last interview, right? Okay, if the evidence is in the DNA again, that's another angle again. So they know, we don't know. Na them now. So if they believe that wọ́n cover ọ̀daràn, wọ́n cover ọ̀daràn, àlè ló pa Mohbad, àlè kọ́ ló pa Mohbad, it's just for them to come and tell us whatever happened. Then we can know, okay, what is this or what is that? Oh, okay, on the Channels interview. Okay. Oh, okay. We'll be playing. Some people are saying we should play it. We'll be playing it since now. We can't play that again now. Choco Choco, how are you doing, beautiful? You know, we've done that quite a lot of times. I think about 3, 4 times today. We've played that about 3, 4 times today. The Channels interview. We joined the one they did live. That was Central Television, yeah, from YouTube. So we joined that as well too. Abe International, New York Finest. How are you doing, brother?
Yes, boss. Good afternoon, good morning. Greetings, everyone. Oh yeah, thank you. Thank you so much for holding. I'm so sorry, my a little bit noisy here.
Ah, park your car now.
I'm not even driving. I'm on the sea right now.
Okay, just
I'm walking on the sea. I just want to say one or two things. Yeah, I'm walking on Staten Island Ferry. So yeah, quick one. I want to ask you a question, boss. Do you think Baba is still looking for justice for Mohbad?
That is a very good question. See, from where I stand, that is where I say I'm like in the hand of a dilemma. I don't know. I'm going to be sincere with you. I don't know. So I don't know, and I can't say.
I like that. I like your response because if you want to convince me or Baba wants to convince me that he's so much interested in justice for Mohbad, how can you say you don't even know where your case stand now? You can't, like, you doing something now, you can't really tell us where the case is. So, like what that mommy said, your lawyer does not even know where the case stand now. So what if the case they're doing with Nurse and Spending, that means they've not been representing, nobody represent the family over there. And now you can't even, and you say you are looking for justice and you don't know where exactly your case is. What kind of justice? How do you pursue that kind of justice? It is so unfortunate. Like, who is pursuing a case and he doesn't know where the case is? Does that make sense? And you can say it in a public domain that mi ò tiẹ̀ mọ ibi tí case Abuja ni or Èkó ni o. So that means no lawyer is involved. Baba is so much interested in DNA. That is why Bukky Jesse said, gbogbo iṣan tí bàbá ń ṣe mọ́ DNA, why not put all this energy on justice? And they say DNA is a motive. What if tomorrow it happens to be, just for example, it happens to be, Liam happens to be Mohbad's child? So how could they prove anything that, oh, it's a DNA is a motive? And even though if it even happened to prove that Liam is not Mohbad child, do we have evidence? So what evidence would they present that, okay, see, this child is not Mohbad? Oh, okay, that is why it's just baseless. DNA, like you said, the family issue. They could deal with that for us. But when we talk about justice, it's like ẹ fi ẹ̀tẹ́ sílẹ̀ ẹ̀ ń pa làpálàpá. Sorry to say that, I waited the year. Baba doesn't know his bearing.
He more interested in DNA than justice. Simple. And they ask him, oh, Yomi did the publication. I mean, like they took Nigeria police to court and the whatever. Baba, but okay, what is your take about it? Baba said because he did his own, he didn't succeed there. He is like it doesn't look like Baba is looking for justice. I'm sorry to say. Probably he was, as at now, he is looking for something else. Thank you, everyone.
New York City finest, thank you so much. Black Velvet say justice for my ears. I think it's the location of Abe. Probably maybe he's walking somewhere and the wind is too much. I think that's why. Sorry about that. So you see, yeah, I think one one with God, welcome. I think sometimes, are you there, Mommy One with God?
Yes, so
How you doing, beautiful mama?
Good morning. I be good afternoon from here. How are you doing?
I'm fine, ma. And you, ma?
Yeah, I just want to say one thing before I just 1 minute.
Go ahead, ma. Go ahead, ma.
I will want some people. I've been writing it on your platform. I want some people who are ready to follow me to Abuja next weekend. I have already spoken with Rewan Tunji Disu. So he's ready to take the case on. So from all over new, everybody, they should get ready. When people are telling you the truth, people will feel, you are telling lies. I have said it. Gbogbo wa ẹ lọ jókòó ńlé yín. Justice. What kind of justice do we want? I'm not fighting this morning, no, and I'm not annoyed, though. So I'm going to talk like a gentle lady. Baba should be the first person to be on the forefront. And all these interviews are not going to help anything. Let's say the truth. There are lots of contradicting issues that he is bringing on. Téèyàn bá fẹ́ parọ́, you will sit down and plan your irọ́. But when you say one irọ́ today, another person asks you, you will use another seven irọ́ to envelope it. Then tomorrow, the next tomorrow, you will add another seven. Does it make any sense? Gbogbo àwọn tó ń ti bàbá Alọ́ba lẹ́yìn, Ọlọ́run máa dá fún yín. Because he is not supposed to be going out po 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 like this. He's not. And I'm going to call these two people out this afternoon. Guresi. Mi ò fẹ́ mọ orúkọ tó ń jẹ́ them. Guresi. Ìwà àti mú ìwà Ọlọ́run máa dá fún yín. Ẹ máa ti bàbá síta àti kí ló ti ń pe Báyọ̀ billion. Ẹ máa ti bàbá síta. Kẹ má fi bàbá yẹn jókòó nílé. Kẹ jókòó kí everybody yín kẹ ronú nǹkan tẹ fẹ́ ṣe gidi. Tẹkàn ṣe ń ṣe bàlàbúlú bàlàbúlù káàkiri gbogbo the whole world. But n tèmi fẹ́ sọ ni pé ẹni tó bá fẹ́ lọ bá Disu, torí mo ti rí pé wọ́n ti pe president, president tó dáhùn. Wọ́n ti pe Káyọ̀dé, Káyọ̀dé ò dáhùn. Èmi mọ, mo mọ Dísù bí ẹni mowó ni. Àjìjọ jókòó ní Polak ní Kánò ni mo dẹ̀ ti pè lánàá. So ẹ tẹ́ bá mọ̀ pé lóòótọ́ lẹ̀ ń wá justice, ẹ gbá mi láago, à á lọ bá, because this is becoming, ó ti ń di gbogbo, everybody ti fẹ́ máa di nuisance sórí orí afẹ́fẹ́ báyìí. Àti ẹ̀ ní nǹkan míì tá à ń sọ mọ́. There are lots of things we can discuss. There are lots of things we can do. Justice will come, but not the way all of us are looking for this. Not the way tí gbogbo wa ṣe ń wá. Mo ti pè gbogbo àwọn kan pé kán tẹ̀lé mi. Ferity, I've told you, just follow me. I don't really understand. I'm telling you, ọlọ́run, mo kàn ń rẹ́rìn látàárọ̀ ni. Àti tí Bukky sọ o, àti tí mo kàn ń rẹ́rìn bí tí mo jókòó sí tí mo ti ń gbọ́ ni. It's really, really unheard of. Bukky á ní òun lòun máa gbé wa débẹ̀. Á ní òun ti dúró. Ẹlòmíà tún jáde, ẹlòmíà tún ṣe. Why? Kí ló dé gan-an? Ẹ má jẹ́ ọ̀rọ̀ tí I could remember then tí what's this lady called, Lawyer Odumosu kékeré said kí bàbá má jáde ṣe interview mọ́ láyé ìgbà yẹn, because he will always go out and say something that is not supposed to be said outside. Wọ́n á dẹ̀ bá wọn sọ, bàbá máa fi ọwọ́ jánu ni. Bàbá can get annoyed for ah, tí bàbá bá bínú níwájú yín, ẹ̀rù á bà yín. Ẹni tó ń wá nǹkan á máa bínú. Ẹni tó bá máa bú mi o, mo mọ̀ pé ti wá síbí, èmi ò tiẹ̀ mi rí yín, ẹ bú mi dáadáa, ẹ ṣépè fún mi dáadáa, I don't bloody care, but ẹ jẹ́ kí bàbá lọ jókòó sílé. Don't bloody care. Ẹ jẹ́ kí bàbá lọ jókòó dáadáa. Ẹ jẹ́ kí bàbá lọ jókòó dáadáa. Who is that?
Busola, mute your mic now, please.
Mute your mic now, please.
Mommy is talking. I will drop you.
Mute your mic now, please.
Sorry, mommy, please go ahead.
Because the more tí bàbá ń jáde, wọ́n ń contradict ara wọn. Wọ́n ṣe ń jáde yìí, àánú wọn ń ṣe mí. Ohun tó ṣe jẹ́ kémi pé IGP lálẹ́ àná nìyẹn. Àánú wọn ń ṣe mí, àánú wọn ń ṣe mí gan. Wọn ò fọkàn ara wọn balẹ̀. Ẹ kóòtù ti ní ìjọba, ẹ dúró di ní tí kóòtù fẹ́ sọ. Kóòtù ló lágbára. But the idea of kóòtù ò ṣe nǹkan kan, kóòtù ò ṣe nǹkan kan, the you know àwọn, how will I say it? Ó dàbí ẹni wípé the thing we are saying on social media is different, is really, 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 really different thing from what is happening inside nínú ilé tó ń ṣẹlẹ̀. Àwa jọ́ọ̀jì orí afẹ́fẹ́ a pọ̀ ju jọ́ọ̀jì tó wà ní Lagos State tàbí tó wà ní federal lọ. Àtẹ̀mí tí mò ń ta omi nínú ilé mi, àti ẹni tó ń ta ata, àtẹni tó ń ta ẹran, gbogbo wa ni jọ́ọ̀jì ní orí afẹ́fẹ́, and we are confusing this man. What is going to be is going to be. Mi ì fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lénìí. Supervibez, jọ, ẹni tó bá fẹ́ tẹ̀lé mi lọ, màá fi fóònù nọ́mbà mi sórí péèjì mi. Ẹni tó bá fẹ́ tẹ̀lé mi lọ sí Àbújá, Èmi ni màá sanwó plane to and fro. Èmi ni màá sanwó plane to and fro. Mo ti bá Disu sọ̀rọ̀, mo ti bá Ríwá sọ̀rọ̀ lálẹ́ àná because èmi ti sòótọ́ ọ̀rọ̀ fún yín. I have been there. At least ohun tí mo ṣe láti September 2023 till November 2025. Insider, ah ah, abba. Wọ́n wá ní mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àfi téèyàn bá ń parọ́ fúnra wa. And I thank God I had my sister Yeti 70 was saying something. Wọ́n send ẹ̀ sí mi. Mo gbọ́ lálẹ́ àná. Why she was saying, ah, ipe kọ́ má bu obìnrin yẹn, gbogbo everything òun àtobìnrin yẹn ti sọ̀rọ̀ gan. A lot of things ni mo ti sọ fún Yeti 70. A lot of things, because I needed someone that is so close to Baba, that is not part of the legal team. That is not part of legal team. I told her, Ipe, this is what is happening. What are we guys going to do? What are we doing? Mo gbọ́ tí bàbá ń sọ̀rọ̀ yìí pé wọ́n gbé ọtí lọ lórí bí nsìn, wọ́n lọ mú 100,000 wọn pẹ̀lú kinní kan lọ. Ṣé Kàrímọ́ tí wọn ò fẹ́ kó bá wọn sọ̀rọ̀ òun ló ń kò tí ń sìn? Why? A lot of things ti ṣẹlẹ̀ tí ó jẹ́ pé mo fi reach my agreement wípé Arike is going to Abuja. Yeah, Arike, that one mo máa kàn lọ fi mọ́tò gbé yẹn lẹ́nu ọ̀nà ilé ẹ̀ ni. Àjìjọ máa wára wa lọ sí airport ni. You know, the something is gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀, tán bá ní báyìí nìkan lọ, bàbá ní báyìí nìkan lọ, tán bá ní báyìí nìkan gbà, wọ́n á ní báyìí nìkan gbà. Gbogbo time tí mo wà nínú legal, tí mo máa ń bá wọn join ní legal team meeting, ohun tí mo bá gbọ́ nínú ilé ni mo fi máa ń sọ pé ẹ ní sùúrù, wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́. And it's true, they were working then. But nígbà ó yá, oní nǹkan lòun fẹ́ ṣe nǹkan òun bá bóun ṣe fẹ́. What do you do? Ẹ kí lèèyàn fẹ́ ṣe? Nothing. Nothing. So ẹni tó bá sì fẹ́ kí mental kíní òun kó wà disturbed, ó kù sọ́wọ́ gbogbo yín. Ṣùgbọ́n màá sì ṣe favour kan for the last time tí mo ti bẹ̀rẹ̀ lánàá. Ẹni tó bá fẹ́ tẹ̀lé mi lọ sí Àbújá, nọ́mbà mi màá fi sórí péèjì mi. Mo ready láti sanwó flight ká lọ for the last time, ká lọ bá bàbá wa case file wọn, torí wọ́n ń wá case file ń sìn. Come on, I am not still not getting mommy what we got. What kind of English is this? I don't understand. Bàbá ń wá case file. Wọ́n á ti gbé case file kúrò ní Àbújá, ó ti wà ní Èkó. Mo dẹ̀ gbọ́ pé Yomi náà tún ti gbé nísìnyí, ó tún ti gbé. So you know, Black Velvet, you know you are always in my team now, so you are good to go. So anybody who wants to go, ẹ jẹ́ ká lọ bá bàbá wa case file wọn, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́ ni ẹ̀bẹ̀ lèmi ń bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ bá bàbá wa case file wọn so that bàbá ní closure, wọ́n á rest, wọ́n á rest. So Supervibez, I will send you my number. You can help me post my number out. Anybody who wants to go, anybody who wants to go. Ah, Ọlọ́run Elédùmarè, kóòtù ló máa dájọ́ yìí, kò sí nǹkan kan tá a fẹ́ ṣe. Kóòtù ló máa dá, kò sí nǹkan t'anybody fẹ́ ṣe. Bẹ́ẹ̀ gbọ́lọ́pàá lọ sí kóòtù dọ̀túnla mẹ́jọ, kóòtù náà ló máa dá. Kán gbé Wùnmí lọ sí kóòtù lọ́dúnla mẹ́jọ, kóòtù náà ló máa dá. Kí bàbá Mohbad náà kán gbé wọn lọ sí kóòtù fún ọdún 10, 20 years, kóòtù náà ló sì máa dá. Kì í ṣe social media judges and lawyers. So kí là ń fúnra wa lẹ́dẹ̀k fún? Supervibez, jọ fún wa lórin Mohbad kò jẹ́ ká fi enjoy Thursday night. God bless you all. Bye.
Thank you, Mommy. God bless you, ma. Mr. B, I beg, which case file dey with me? Mr. B say case file wey dey with Supervibez. Kunlele, Kunlele. Welcome, my brother. It's been a while. Eh, Mr. B, which case file dey with me? Oh? You know, say they dey here, then they record before they go say, eh, so now Supervibez go collect the case file. Abeg go. Abeg go. Oh my God. Eh. No be me carry case file o. Because I don dey see them now, they ask, Supervibez, shey na true the thing dey with you? Nothing dey with me o. Abeg o. Oh my God. Eh.
Ta ló sọ pé wọ́n bàbá ti kidnap case file? No, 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 no. On a more serious note, bàbá ò kidnap. Ẹ jẹ́ ká lọ bá wọn wá. Truly, bàbá needs that help. He needs that help. Wọ́n ti lọ sékòó, wọn ò rí lẹ́kọ̀ọ́. Àtún padà lọ, òun la ṣe fẹ́ padà lọ sí Àbújá. Bóyá Àbújá, bóyá lábẹ́ drawer àwọn èèyàn kan náà gbé sí, bóyá abẹ́ carpet ni à lọ wa kán gbé jáde fún wa. Because ó ti dójú ẹ̀ báyìí. There are a lot of things I will have said, but me, oh, I'm not in the mood to talk. I'm telling you, Supervibez, I'm not in the mood to talk. Mo kàn fẹ́ rẹ́rìn lẹ́yìn fẹ́ rẹ́rìn ni.
Mommy, But let me ask.
It's not.
Is it true that you call the IGP yesterday?
Ah ah.
Did you put a call to him?
Mo ní mo pè wọ́n lálẹ́, mo pè lálẹ́ àná, mo pè ríwà lálẹ́ àná. Ta ló ń pè mí? Kí pè mí.
That means that Yeah, that is on a straight line.
Mo bá sọ̀rọ̀ lálẹ́ àná náà.
You made mention of something now, Mommy.
Ah. Mo bá sọ̀rọ̀ lálẹ́ àná, cosmate, a máa ń sọ̀rọ̀ dáadáa náà. Me, I don't have any problem with the police o, because mi ò ṣù ságàmbẹ̀. So I still talk to them very well.
You Obalola, it is not Lamba. She's a former topmost police officer.
I still talk to them, yes, yesterday. I talk to them.
No, it's someone that was saying it's a Lamba. So I'm trying to tell the person that you're a former top police officer.
It's not Lamba o. I spoke with Taloni, I have some questions for you, ma. Who? Who are you to ask me question? If you want to ask me question, come up. If I can answer you, I will answer you. But if I don't answer you, don't get offended. Oh, one not three case file. Ah, I'm so happy. So, ah, lọ sí kínní. Ah, Supervibez, wọ́n ní case file wà lọ́wọ́ ẹ̀.
Oh God.
Ah, ló wá fẹ́ kí n rìn máa lọ sáré, ló wá fẹ́ kí n lọ sanwó lọ síbẹ̀ yẹn lọ sí kinní, kò dáa now. It's not fair now.
Nika.
Oh my God. Susie, Susiano. But okay, Mommy, let me ask a question.
Okay, ta ló fẹ́?
Mommy, mommy, one with God, please, ma. Let me ask a question.
Okay, I'm here.
You said something. You said that thing is very, very important. You said if the owner of the case said, "Báyìí ni mo ṣe fẹ́ ṣe nǹkan mi," what will anyone do? You know, that was, you were saying it like when you were still
In the era of That I was really close with them during the era of
Yes, you just said that now. Yes.
What's it called? Lawyer Odumosu. Tí lọ́yọ̀ Odumosu bá ní kán gbà báyìí, báyìí náà máa ní kán gbà. Tán bá ní báyìí, báyìí náà máa gbà. Everybody ń pariwo ń gbà yẹn. I think I remember I came out and Bossman too came out. A fi ń sọ wípé Wùnmí kọ́ ló ń dá DNA dúró nígbà yẹn. It was Baba. It was during that time ni Baba change Odumosu. Ohun tí bàbá fẹ́ ṣe ló fẹ́ káwọn lọ́ọ̀yẹ̀ ẹ̀ ṣe.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ má bínú ma, mo fọwọ́ àtọmọdé lẹ́nu ma. I think this is getting very interesting. You mean, ma, that during that time that you are still with them, it was not Wumi that was delaying the DNA. It was Baba.
No, we said it then. I think we said it last year.
Okay. Go ahead, ma. I'm trying to understand something from what you said.
Bossman said it. Bossman said it, and I repeated it too, because it was during that time ni wọ́n change Odumosu. Wọ́n dẹ̀ ń sọ ń gbà yẹn pé lọ́ọ̀yà tẹ change yìí, ó máa fa a lot of things sẹ́yìn, but nobody believed. Oh, kò lè jẹ́ nǹkan kan, kò lè jẹ́ nǹkan kan, we can go ahead and do this, we can go ahead and do this, we can go ahead and do this. Disclaimer, disclaimer, mi ò mọ ohun mi rí, orí bí ni mo ti mọ̀ rí, even though àwọn àǹtí onírọ́ irọ́ la bí Bukky ó ní èmi ọ̀rẹ́ màmá Wùnmí, mi mọ màmá Wùnmí rí. Màmá Wùnmí ń ṣiṣẹ́ lọ́lọ́pàá. Yes, mo ń ṣiṣẹ́ lọ́lọ́pàá. Ọlọ́pàá tèmi yàtọ̀. I work as a veterinary, so mi ò mọ anybody. But let's say the truth and let the devil be ashamed. I don't belong to no group now. I belong to social media, not any group. Then it wasn't her. It was because Baba changed his lawyer. But then kò sẹ́ni tó believe. Bàbá máa ń fẹ́, bàbá ló máa fẹ́ gbọ́ nǹkan, ló máa fẹ́ give verdict nǹkan tó bá fẹ́, and it is because of what people around him are saying. Àwọn ló kó wọn sí wàhálà, ló dẹ̀ jẹ́ kí wàhálà ẹ̀ pọ̀. This thing could have been settled longer, longer time ago. Èpè yín, I've said it, èpè yín ò lè ṣe mí ní nǹkan kan, àdàbí tí n bá hùwà ibi àbí tí n bá ṣe ibi.
Okay, Miss Mommy One with God. Good afternoon. Good afternoon.
Susie, please let her. Susie, please let her finish. Please, Mama. Mama, please let her finish.
She has not finished.
No.
I hope you are not asking me question, no, because I'm not going to answer no questions, oh. I'm not going to answer nobody's question unless just joke. Mm-mm. So, Supervibez. Anybody who wants to go to Abuja, you know my number. If you have lost it, I'll send you my number. Let them get in contact with me.
I'm going to drop. I want to ask her a question. She's not talking anymore. I want to ask her a question now.
Okay, you want to ask a question.
You are muting me.
Okay, you can ask your question.
What's the question, Susie?
Susie, go ahead, please.
Okay. My question. You have an outburst with
My mother told me he was. What's that man's name? Terrence
Akpakpa. I think last week on this the same platform or 2 weeks ago on this the same platform, and you were so so angry. So my question to you today, you say you spoke to the IGP yesterday, and based on my knowledge of understanding, based on your outburst that day, you said, I quote, say there's no justice anywhere again. Otirala, you speak it in Yoruba anyway. There's no justice anywhere No justice. And you are friend, and you just repeat it that you are friend to everybody, you are no enemy to anybody, that you are going to be cruising from now upwards. So, what has changed today, or what has changed yesterday that you've decided to call the IGP? Please, it's just an honest question, nothing attached to it.
Susie, I was a policewoman and I will continue to be a policewoman.
Yes,
I can call my colleagues anytime, any fucking day
Anyway, I rang the bell, but no one answered.
on anything. Okay?
Please, excuse your language.
That is my answer for you. I'm not going to answer you again because I've never spoken with you and I'm not ready to speak with you.
Because
Thank you.
Okay, then please, if you say you are going to be cruising, for some of us that is not cruising in this case, I don't think is a nice thing. If you are tired, then as a retired police that you are, I believe you should retire from this case also, because it's looking like you are cruising.
No. Susie, don't say that.
Because the same thing. Hold on, hold on, hold on.
Susie, hold on.
No.
Susie, hold on, hold on, no.
You hear her using F word on me.
Susie, hold on. Hold on, hold on, Susie, hold on.
No.
No, Susie, you hold on. Hold on, 1 second, please. Hold on, hold on. See, this is what we all have been discussing. It is nobody's prerogative. Nobody has any right to tell anybody what to do and what not to do. She never come to you and told you, Susie.
So the manner she has answered me just now. So the manner she has answered me just now is okay for you.
No, she answered you correctly.
No.
She said, hold on now, Susie, so that we can hear ourselves very well.
By using a foul language.
Hold on now, so that we can hear ourselves very well.
I don't understand.
I remember the day you were talking here. Wait now, Susie.
Whore.
She and her papa, when her papa was asking questions and she was answering, what she said is that she's just tired of everything with this case, everything that is going on, that she's tired. Don't forget, she's a top member of the United UAG group, the underground groups, who moved the case from Lagos to Abuja. I hope you understand that. So she's a proud member of the UAG. So if she now said, "Oh, I'm just tired the way the whole case is going." So I don't think that is in anybody's place to say, if you are tired, then you should retire from the case. She can decide. She don't forget she's a top police officer. Okay, yes, retired, but she's will always be a police officer. So if she said she called her colleague, who they are both in Lagos together before.
So to you, if you are not being biased right now, So if you are not being biased right now, Supervibez, if you are not being biased right now, my honest question to her, did I deserve that answer she gave by actually using a B word, fucking, fucking? That's a retired police.
Did she use a B word on you?
Yes, she did. She did.
No, she just said she don't want to reply. Oh, okay. I'm sorry about that. I'm sorry about that if she did. What I'm just trying to let you understand is that nobody has the right to tell anybody when to leave Justice for Mohbad and when not to leave, because nobody is the custodian of J4M.
It's okay.
Nobody carry anybody come J4M. Nobody give anybody form to fill.
I answer a question.
Everybody was here on their own to support the case.
It's her answer. It's her answer. I don't like when people push me over. I asked her a very honest question by telling her, please, what has changed? If something has changed and she needed to let the public know, yes, we appreciate all they have done, but by starting that will never answer any fucking question for somebody of her caliber to start somebody that my part and her part has never come across before on this Justice for Mohbad. And I came up to ask a very honest question. What has changed? If something has changed and she needed us to know, that's fine. Because the last I understand, she said there is no justice. You understand that she's tired. Yes, she's tired. Anybody can be tired. You understand? So I don't see any question that I've asked warrant the answer she has just given to me. But it's okay.
Susan, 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 the thing no tire you.
It's okay.
Gbas gbos gba no tire you. You know how many times they drag you, drag you, drag you. Eh, Susan, please relax. Relax, yo.
No.
Eh? Relax, relax, Susan. You know, it's too much now. Eh?
Members get free delivery on more than just Free delivery on these apples.
Ndo, relax.
It's just a simple question. I have every right to ask a question, right? So Anybody can insult me, but it's okay.
You have every right to ask a question.
But
I have 1 trillion rights not to answer you, sweetheart.
To insult me, right?
Thank you.
Fucking yeah. Yeah.
Sorry, Susan, that's okay.
I'm not trained with that word, so I'm not even going to use it on you anyway.
Sorry. Sorry, Susan.
I have respect for my elder.
Susan, sorry.
It's okay.
No, it's okay.
That's okay.
It's okay. It's okay, Susiano.
Eh, Susan, that's okay.
I think what she's trying to say is that you have the right to ask a question, and she also have the right to say, no, I'm not answering the question. And I think from where I stand, she was not, yeah.
Supervibe, Supervibe, I don't want you to. I don't want you to defend anybody. I totally understand what has played out here, and I'm going to take it the way it has played out. You understand? So that's okay. I've put my question across, and I've gotten the answer that I wanted. It's okay.
That with me to see one. Do you want to go? You live in America now. If you want to go, let me know. Thank you.
Me, I love to go. I want to go. Where to meet you? I want to go.
Super vibe.
Yeah. Okay. Can I?
Just continue what you are doing, Gary. I'm with you.
Can I ask you an honest question real quick?
Bàbá mi kanlẹ̀, ọ̀rọ̀ náà gba ẹ̀mí mi kanlẹ̀ ni.
Mommy, one with God.
From me?
Ọlọ́run, Mommy Lighton. Yeah, Mommy, one we go. I want to ask one question, ma.
Okay.
Okay. Yeah, my question is this. Since you put a call through to the IGP yesterday, and you said if anybody wants to follow you to Abuja, you're ready. But the problem now is that a majority of us are not in that country. So are you saying those who are in the country or those who are within maybe West Africa or something? Or how do you want to do that, ma? So if we may know. Mommy, what we got, are you there?
Anybody who is here, anybody who is in America who wants to go can let me know. And when we get to Nigeria, anybody who wants to go can let me go, can let me know either.
Is it free ticket from? Is it free ticket from America?
Super vibe. Mo wà l'Amẹ́ríkà o, mo wà l'Amẹ́ríkà, mo máa tẹ̀lé Mommy One with God.
Free ticket, right?
But let me say something.
Is it free ticket?
Let me say something. Mommy Lighton, ẹ jọ̀ọ́ ẹ má bínú mà.
Àmọ́ ń bèrè ní kí tó bẹ̀rẹ̀ sí ń dẹrù, ṣé free ticket ni?
Super vibe. Ṣé nǹkan tí mo ṣe sọ pé bóyá ká ti shop ká máa lọlé ṣe get Yomi gbé update kan jáde láàárọ̀ yìí.
Good afternoon, ma o. Mommy one with God. Mommy Lighton. Mommy Susan. Good afternoon, everybody.
Mommy One with God sọ pé àwọn pe tíṣù lánàá, Suzy fẹ́ Maxwell, ẹ jọ kí ni ká ṣe? Ẹ má da public lórí irú ẹjọ́ náà.
Ṣé pé everybody ti bọ́ sókè ìgbà tó gbọ́ free ticket?
Mommy One with Mommy Mommy
I don't understand what you said.
Mommy One with God. Mommy One with God.
What did you just say?
What did you say, Oriofe?
Mommy One with God called.
Sókè.
Mommy One with God called issue yesterday.
Uh-huh.
Mommy One with God called issue
Mm-hmm.
Okay.
yesterday. Yomi fún wa ní update lénìí.
Okay.
Suzy fẹ́ Maxwell, ẹ jọ kí ni ká ṣe?
Okay. Wait, I don't understand that Yomi said Suzy and Maxwell.
Ah, ó ga o.
Update wà lọ́dọ̀ Yomi pé wọ́n ti ní kán reopen case.
That
Ó post ẹ̀. Mommy One with God bá díṣù sọ̀rọ̀ lálẹ́ àná.
yes, I think the interviewer that was interviewing Baba Mohbad said so as well.
No, not that one. Go to Yomi's page. Go to Yomi's page. You know what I'm talking about.
Eh,
Wọ́n ti ní kán reorder investigation, yeah.
Ah.
So kí ni ká ṣe? Ẹ má dà wá lórí ẹjọ́ tó lọ.
Yes, now I mean the inter. Hold on, Oriofe. I think the interviewer that was interviewed by Baba Mohbad said so that Break the Silent Group have written to the IGP that if they will like them, that they will want them to reopen the case file of Mohbad from Genesis. They asked Baba Mohbad, the interviewer. We listened to it this morning here ourselves. The interviewer actually said so, that Break the Silence Foundation. If you are here this morning, I believe you will listen to that. The interviewer said so this morning, that Break the Silence Foundation has written to the IGP on reopening of the investigation. So, but Mommy One with God own.
I don't even know about that.
Yeah, Mommy One with God own is, she's a police officer. You understand? And I believe probably their colleagues and friends in Lagos before. I see IGP Tunde Duzi is a very good man. I will say that to you. He's a very, very good man.
So probably maybe they are friends. I don't know. But mommy has said they are colleagues.
I even know him.
And they are very good friends.
I know him very, very well.
Yeah, I know. I know. He's a very good man.
When I was in Port Harcourt, when I was in Port Harcourt, yeah, I met him in Port Harcourt.
So maybe mommy spoke to him.
I know him very, very well.
See what you started.
Okay. Are you also in the force before?
No, but my husband.
Okay. That's brilliant. So I think what Mommy One We Go say is that probably maybe just talking to a colleague, like, okay, what is going on, blah, blah, blah. So maybe that's why she now said that, okay, anybody who wants to go to Abuja, to go and, you see, it's a good thing that the Break the Silence Foundation has written to Abuja, and it's also a good thing that Mommy One with God have put a call through to the IGP.
It's a good thing.
And it's a very good thing that Mommy One with God put a call
It's a good thing.
I like the movie.
Now, what you people, hold on.
It's nice.
Please, just 1 second, everybody, 1 second, please, 1 second, please, 1 second, please. Decorum, please, so that we can hear ourselves very well. So if Mommy One with God can talk to the IGP, like she said now, yesterday, is a very, very good thing. You see, when somebody can one-on-one talk to the number one man, talk to the number one man in that country is a very good thing. You know why I say it's a very good thing? It's good the, what's it called? The Break the Silence Foundation too, that they've put forward, that too, that they want the IGP to reopen the case file. Now, imagine that somebody now who can now put a call through to that same number one man. There will be a lot of case files, a lot of written stuffs on the offices. He might not attend to everything, and he might actually attend to some. But somebody who can put a call through forward directly, how far, this is Bawuni, this and this and this and this. That is a very good one as well. You understand? So sometimes I think The shade here and there is of no use and is not needed.
And David, don't mind.
You understand? Everybody, they are just playing their own part. It's good. It's a very, very welcome good thing that the Break the Silence Foundation have done, and it's a very, very good thing that Mommy One with God has also done. So, but the issue of who is befriending who, I don't know. I don't know of who. This one they say Susie and somebody. I don't know of that one, please.
Right.
I don't know. Maybe that's just a joke, please. I don't know.
Yeah, that's not our business now.
Give me a minute if you don't mind. If you don't mind.
That's not our business, okay?
Supervibez, can I go ahead for a minute?
Oh, okay. All right. You can go ahead, please.
Thank you. I listened to you, and I don't share your sentiments on this. And I will be frank. You see, case like this, and if it's got a tag called justice in it, we need to take it serious. And knowing the number one man of the police force, in fact, I'll probably say that's interfering in an ongoing police investigation. And in fact, you shouldn't even be coming public to it, just to be fair to all parties. I mean, this will not happen anywhere if you live in America or United Kingdom or anywhere. And coming out boldly to say, I spoke to someone of that caliber on an ongoing criminal murder case, whatever you want to call it, it's not even fair on the justice system. So we need to be extremely careful on all parties. I support Wunmi on this case now. But in fact, if we are talking about justice, we need to make sure we don't interfere, influence whatsoever this kind of case. Because at the end of the day, what will eventually happen is that each party of all sides will probably say there's an influence somewhere. And that's, I foresee, that's eventually what's going to happen. It's good to know the man, but even coming out boldly to actually claim you spoke to him yesterday, I don't think that's smart. You know, we need to be, because now what we eventually happen now is that whatever comes out next week, 2 weeks, 1 month later, someone somewhere from any party will probably refer you to someone that spoke to someone. You know, so that's why I when I listen from all, even when the legal people speak, when I cringe that why are we dabbling, meddling in an ongoing police investigation. And we call it justice. Should it be that one team knows the presidency, as according to someone that is claiming presidency about, and another one knows the IGP? Are we trying to influence? I just think everybody needs to step back at this moment and let the police do it. We've put so much, the public have put so much hands in this case that we don't even know what is left, what is right, what is center anymore. That's my take on that. I'm just being frank because I know.
Okay, Mr. O, Mr. O, let me correct something. Thank you, sir. Let me correct something in there. Mommy, one week God said, I spoke to the IGP yesterday, but she never told us what the discussion was all about. She just said, I spoke to the.
That even shouldn't even be in the public.
Hold on, hold on, sir. One second, sir. One second, sir.
That shouldn't even be in the public domain on this kind of conversation.
One second. One second, sir. One second. Just one second, sir. You will have your time to talk, please. She said, Supervibez, I spoke to the IGP yesterday. He is my friend. I'm being in the force before. Probably they were colleagues. And when she said, I spoke to him yesterday, she was just like, okay, maybe if you people, if you want to follow me to Abuja, I will book your flight and we all go down to Abuja. She never spoke about anything that was discussed between she and her colleagues. She just said, I spoke to the IGP yesterday. That was all.
Okay, and I will reply you this way, Supervisor.
She never mentioned anything beyond that.
I will reply. We know the subject matter. We know what we're discussing. We know where everybody is coming from. For you to say, you know what, I spoke to the number one man in the police force yesterday based on the conversation we've been having for a couple of years. I'm just trying to tell you we need to be extremely careful. You might not agree with me, that's fine. But smart people will say, you know what, they smell a coffee somewhere, and they probably ask questions. People like me will ask questions. Whichever way you swing, even if you are supporting Wumi or if you are supporting Baba Mohbad or any, I will still ask questions that, you know what, let's push back. This is not good enough. There is an ongoing investigation going ahead.
Okay, Mr. O, I get what you're saying.
We need to be careful.
Mr. O, yeah, I understand you now. I understand you. I get what you're saying. What you're saying in essence is that I like the fact that you.
Vibes. Let me let me answer him. Let me answer him. Let me answer him.
Okay, ma'am.
Mr. Ho, I talk to them as I like. It does not mean I talk to them about this. We were just talking. And I've been saying it right there on the message before I even came up that anybody who wants to go with me. I'm not the kind of police caliber that someone can threaten. I'm not the kind of person someone will, all the time I have been on this case, I never came out to tell anybody I was on this case. It was because Baba said that was even what made me to say it, even though I spoke with him. When Baba said his case, the case file, they are looking for the case file. That was when I said, I spoke with him yesterday. I spoke with him yesterday, but not on this case. So if you want to know, I'm just hearing that the case file got lost.
But mommy, that shouldn't be a subject of public information. We don't even need to know if you speak to the presidents of Nigeria. It's not really relevant in this case. I'm just being frank with you. The fact that you even the fact that you said you know him, that means you are interfering in an ongoing investigation.
You cannot, you can say that to yourself. I don't me
I'm sorry to say.
Interfering on what?
On an ongoing police investigation.
On what? When I was going, Mr.
Okay, when you say people should come to Abuja, what is the purpose of gathering people to go to Abuja?
O,
I want to ask you.
Why are you asking me that foolish question?
It's not foolish because as far now the way I'm looking at you is someone that is actually just influencing a police investigation.
Mr. O, no, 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 no. Don't ask me that. I've joked, I've spoken with Verity, all of us, even Shubi, we have joked about. So please, don't come here and attack me.
It's no, it's not a joke, and an homicide case is not a joke, and should be.
I'm not, I'm not, I'm not, I'm not the kind of person people attack like that.
No, I'm not even attacking you.
Okay?
I'm just being frank. If you live in America, will you do that to an FBI case?
Go and put your frankness, go and put your frankness under your shoe, sir. Thank you.
Well, yeah.
If you live in America, will you say this publicly that you spoke to Trump on an FBI case? You dare not do that. So I don't know, because we Nigerians, we just take things for granted.
Who tell you she can't do that? You can say that you spoke to
Do that, sir.
No,
You can do that. You can tell
I can do that.
no, you
anybody
I work with the state.
will you say No, listen.
I can do that. I work with the states.
Will
I'm
to Trump.
you say
working with the states. I have,
Even you can say you want to
you know the FBI
I have my.
go to Trump's house.
agents dealing with a case? You
Nobody cares.
So please,
cannot do that. You cannot.
You can tell me you can do that.
ẹ má kó bá wa, ẹ má kó wa
You can say so.
Oh, okay.
láyà jẹ́ bí jàre.
You can just tell anybody I want to go to Trump house.
Here you go. So in this kind of case now, that people have been shouting, the court system is corrupt, the police is corrupt.
I'm going to Trump building. Doesn't mean anything.
Someone just say boldly on a platform that he spoke to IGP yesterday, and I think that makes sense.
Do you want to say they are not corrupt? I am part of. Are they not corrupt? But that one does not concern me.
Now here you go. Now and you anyway, Supervibez. I've made my point. Deal with it how you want to deal with it.
Ẹ lọ jókòó, èmi ò ń jà, mi ò kì í jà, uncle.
But I'm not even fighting with you, man. I've given all utmost respect. You are the one insulting me.
Ẹhẹ́n, mi ò kì í jà o.
I'm just being frank with you. If you want a better Nigeria, people like yourself just need to step back.
No, mi ò kì í jà o. Oh, me, I love everybody.
If you're retired from the police system, just step back and let the police do their job.
I love Timi Ebonyi with Wumi's group. I love Baba group. I love everybody. And I'm still saying it. I love everybody.
I no understand.
So,
Sorry, everybody. If I have to interfere with this conversation, I might need to support Mr.
ah,
O because the contents of the discussion today were basically on police and IG. I didn't say what we got said was wrong, but with the context of discussion, I might probably want to agree with Mr. O. So that is that about that. So there's this notion I want to correct, and this Yomi, it wasn't that Yomi write to the IG. Yomi petitioned the Nigeria police, took Nigeria police to court, and court order that the reinvestigation should be done based on the court order. So it wasn't based on Yomi. Yomi took them to court and court ordered them to reinvestigate. Thank you, everybody.
Hello, everybody.
Jerry, God bless you.
No, did you change your name?
Supervibez.
I sell
Sorry,
Did
síta now.
Super
you change your name? I want engineer, I want beer parlor.
Thank you, Abe.
Did you
Thank you for
Super Vibe, hello.
change your name?
that clarification.
Àwọn tí bí apalọ.
Mr. Smith, hold on for one second.
Are you talking to you?
Hello, Super Vibe.
One second, please. Yeah, Mr. Smith, one second, please.
Super Vibe. Yeah.
Abe, thank you for that clarification.
Okay.
Somebody said, I think it was from last week as well, the issue of Abuja thing. But I think we need to understand ourselves. I get what Mrs. What's it called, Mr. O was talking about, but what mommy was saying, it was just like a play thing, right? She was just playing and say, oh, I even still spoke with the IGP yesterday. Okay, if you people want to go, it was based on the what Baba Mohbad was saying, that he didn't even know where the case file was. Now, maybe it's in Lagos or maybe it's in Abuja. So mommy was like, ah, okay, oh, let's gather together to go and look for the case file then. I spoke with the IGP yesterday. He was my friend and my good colleague. So all of you on the straight line.
Bless you. God bless you really good, Supervibez.
Hold on, mommy, please, ma. Hold on, ma. Hold on, ma. Hold on, mommy. Hold on, mommy. So she was like, okay, all of you on a straight line. I'm ready to pay for all of you flights if you are ready. No matter which country you base, I will take all of you to Abuja. We'll go and look for the, what's it called? The case file together. That was what she said. You understand? So it's not as if it was just all a joke from the beginning. That was how the whole issue started. It was just joke. So she was just like saying, okay, let us all of us gather together to go and look for the case file since we don't know where the case file is. And thank you, Mr. Abe, for that correction, that it wasn't anything that has to do with, what's it called, with the case on ground. It was just based to the police, right? Because I didn't get you clearly. But that was good for that clarification of what you said, Yomi Fabiyi wrote. So that was it.
Super Vibe, please.
Mr.
Can you invite him?
Smith, hold on one second. There are two people before you. Can I invite you?
No, I just want to quickly say this, please.
Who do you want?
I just want to quickly say, please.
Who do you want me to invite, please?
Mr. O, can you quick, Mr.
You said something. Can I invite somebody?
O, please? I just want to ask him a simple question, Mr. O, because I think it was on your platform that
Okay, you want to ask Mr. Ho question?
Yeah. It was on your platform that the thing happened that day because it was it was it was trying somebody said he spoke with the IG on a friendly basis and is raising a eyebrow on that one.
Okay, Mr. Ho, you can send request, please come up. Let him send request. Go ahead with your question.
But it was on your same platform that Karimo came up and told us that their side went to bribe the policeman with a wine and money. And he was on the platform that day. He never said anything about that one. So between somebody calling a IGP and somebody bribing the police, I think these people are just gaslighting this your platform, and I don't understand. In one form, you are claiming morality. In another form, you see something that is wrong that is being done. You never fought that one. You never said anything about it. And somebody just made a call. You are now acting as if they've done something big.
Okay, Mr. Smith, Mr. Smith, Mr. Smith, hold on, hold on one second, please. Let me clarify something here. I think when Mommy said those words, I don't know, maybe you were on the window, maybe you were here by then. I just clarify exactly what Mommy One with God said now. So, what exactly are you still insinuating? That people, when they make their submission, I should cut people short from talking, or what exactly are you saying? Let me get you right.
No, you don't. You don't get. You don't get. You don't get right what I'm saying.
Before before you proceed, Mr.
Mr. O is trying to force what
Smith, and before I'm going to get you right, I want you to understand something here. We have about three, four, five, six groups together on this platform almost every time. Now, let me clarify you with something. If you said individual groups are talking when they are having their own say or their submission, I cannot cut any one of them off because that would be bias of me when I told everybody that this is everybody's platform. So there is no way I'm going to shut one person up for the other. I can't do that and I will never do that. So if what you are saying in essence is that because you want me to be the determinant factor and be a judge that, oh, this person is talking, I'm supposed to say this, I am never going to do that.
I'm not. I'm not. I'm not.
Everybody, you can believe whatever you want to believe. So how am I certain that the one you want to say now is the truth? Because you are already judging by your own first analysis that what the person is saying.
You you are not. You are not. You are not get.
So you are telling me indirectly, no, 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 no.
You are not getting.
You're trying to have a control over my own platform that what this person is saying, I'm supposed to shut the person down.
You are you you are not getting what I'm saying. I'm not saying you are. See, you are not get. You are not really getting what I'm saying.
I'm supposed to. So what exactly are you really saying?
You are not getting.
Let me understand very well.
You are not getting what I'm saying. You are not getting what I'm saying.
Okay, go ahead. Let me hear you now.
Please, please calm down. Calm down. Get what I'm saying. There was a time on your platform, Karimo came up and said the police were bribed with money and the wine. This same Mr. Ho never see anything bad in that. But today, when we got said he called Disu, and he was now saying what the woman did is wrong. Between the two, which one is bad? That's what I'm asking. Well, that's what I'm saying. That the guy is just trying to fault the woman without no reason. That's what I'm saying. Without no
Hello, Supervibez. Hello?
Yeah, Simply Skinny, go ahead. I get you now, Mr. Smith. Thank you very much.
Yeah, Motibota. I'm even actually driving.
Simply Skinny, go ahead.
I'm off to work right now.
Ah, Simply Skinny. My tea butter.
Yeah. Motibota. You're not serious. In about maybe in 20 minutes, Mama, well, let's say in the next 12 minutes, Mama Debbie Shemi. But Mama, I'm talking to Mama One with God. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Èmi mo write question yẹn sórí comment pé mo fẹ́ bí nìkan. And when I wrote that comment, I didn't mean to be rude or whatever, but torí mi ò lè wá sókè because mo ń wẹ̀ lọ́wọ́. Mo gbọ́dọ̀ ṣerun mi kí n tó máa torí bẹ́ẹ̀ ń sìn, that's why I can talk actually now. So, ìgbà tẹ́ ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn.
Oya, oya, fine girl, sọ fún wa pé mo gbọ́dọ̀ ṣerun mi kí n tó jáde.
Oh, Supervibez. Don't make me shy, please. Anyways, nǹkan tí mo ń try láti sọ ni pé mummy, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yẹn ni pé ẹ sọ pé bàbá Mohbad, nǹkan tí bàbá Mohbad ṣe, Ẹ wà surprise fún nǹkan tó wá síta tó wá ṣe. And okay, gbogbo wa la wà surprise pé nǹkan tí bàbá Mohbad wá ṣe níta, ó wà surprising. And the last time tẹ wá sórí platform Supervibez, ẹ sọ nǹkan kan pé there is nothing there in the case of Mohbad, to the kpai of Mohbad. And for the other side tó dẹ̀ favour, they keep, maybe this other side tó fẹ́ gbọ́ òótọ́, they didn't play it. And to the other side, mo gbọ́, mi ò gbọ́. I think ọjọ́ yẹn tí mo ń gbọ́rọ̀ yẹn, mo cut there because I was already halfway to my job and mo ní láti cut. But mo gbọ́ lọ the other side of the well, the team ti Wunmi, mo ti gbọ́ voice note, gbogbo nǹkan tẹ̀ ń sọ anyways. And ẹ sọ pé kò sí anything lórí case Mohbad in the terms of buying of Mohbad. That is to say, kò sí kankan tó pa Mohbad. That is to say, nọ́ọ̀sì ló pa Mohbad. I don't know, I'm just saying this, mommy. I swear down, I'm not attacking you or whatever, but I just need a clarity. Mi ò wá sí bíbá láti wá bá yín jà whatsoever, to be rude to you. I don't know if my voice is loud because I'm using the speaker on my car, in my car. That's why I'm just being loud. I swear down. I would just need this because we all need this closure. Ó ti pẹ́ ta ti wà lórí case yìí, and it's not even funny anymore that we keep going back and forth. And ṣé nǹkan tẹ́ ń try láti sọ pé there is nothing there, like pé kò sí nǹkan tó pa Mohbad, pé nọ́ọ̀sì yẹn lóòótọ́ lóòótọ́ sẹ̀ òun ló pa Mohbad? Should people believe this? Because you people have been on the ground, you people have seen things. Should the public go and keep their mouth shut pé it's not like perfect ganu sí because we are just trying to be gbéboro or we don't have a family problem or whatsoever? Or should people just go and just like, okay, life can continue, pé kò sí nǹkan tó jẹ mọ́ bẹ́ẹ̀ bí family Alọ́ba tó ń ṣe tó, like they are doing all these things pé ọmọ wọn kú and they are coming online to be dancing and to be ganusi and whatever. And that's why I need to know. I really need this. Mama, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú o. I'm not trying to come to you. Ẹ má bínú, I'm distracted a bit.
That's okay. That's okay. That's okay.
I'm actually on the highway.
Oh, I want you to I want you to understand one thing.
I just had to overtake.
Is it the way mostly all of us are looking for justice? Is it the way we should be looking for justice, fighting each other?
Tó bá ń gbin tó ń wò tó lè defend pé à.
Eh, answer me. Is it the way most of us Lọ́dọ̀ mi kọ́, mi ò mọ, mi ò, I'm just on my bed.
Èèyàn kan sọ̀rọ̀, mi ò gbọ́ nǹkan èèyàn kan sọ̀rọ̀ background. Okay, it's okay now.
Is it the way Is it the way we are fighting each other?
Mommy, it's okay now.
Is it the way we should be looking for justice?
Mommy, can I say the truth? Honestly speaking, I've been against it from the one because tó bá jọ̀rọ̀ family nìkan.
Okay. Hold on like that, ma. Hold on like that, ma.
Okay.
It's the way people are fighting each other. It's enough to discourage some people that are on the field. It's enough. Born ni eléyìí lóyún, they will say this one got pregnant. This the one that is not pregnant, they will say he stole money. The one they will start cursing. Is that the way we should be looking for justice? We that are fighting for that justice, both the other side and our side and the other side, the four or the 15 groups, eh? Everyone is fighting each other. So why don't we go home and sleep? In a little while now, you will see anybody saying, coming here, you are anti-justice. Going there, you are anti-justice. Then who exactly is fighting for that justice? So with that one, it is enough for us to go and sleep. Bóyá tí gbogbo wa bá lọ lé oṣù kan tá a lọ sùn, tá a bá padà wá bóṣù méjì, Then tá a bá ríra wa mọ́, tá a bá máa padà wá, bóyá inú everybody á ti rọlẹ̀. Then we can now start what we are supposed to do. I know how much I've spent on this. So if I say I don't want to do again, I can. If I say I'm still doing it, then does it mean I should come and tell the whole world I'm still fighting? When I was even fighting, nobody knows. Not until they brought us out. So if I'm fighting for justice, ṣé àpàpà ni mo fẹ́ lọ sọ fún pé mo ń fight for justice or anybody? Or the way tá ń ṣe orí ò pé, you are mad, you are crazy. Is that the way to do it? Some people are going inboxes, DM everybody to solicit for money. Is that not solicit for money for the justice or solicit for? I have a lot of it on my inbox. Ọmọ mi lọ school, mi ò rówó san, ṣé mi ni mo bẹ́ẹ̀ bí ọmọ ni? Is that the kind of justice we are looking for? So with that, I think I'm justified that everybody, we should just go and relax and let our head cool down. Then people can start what they want to do in the right way. If really we are doing it, we are fighting for it. Have I answered you, ma'am?
Actually, since you've been coming online to speak, I've always understood you. But the thing is, you said something today, lórí interview tí Baba ṣe, for the interview Baba did today. And you said Baba, something about Baba. Even that interview to me is like a repetition of everything we knew. I was even expecting Baba to come up with something else, and this is not even funny anymore.
Like the way Baba is coming out, ma'am. Excuse me, ma'am. If you listen, ma'am, if you listen to this, I met them. I did not hear everything, but the little I had today, ma'am, Baba was contradicting himself. Because wọ́n máa fi ìgbóná sọ ọ̀rọ̀, wọ́n máa fi ìkanra sọ ọ̀rọ̀, wọ́n máa fi ìbínú sọ ọ̀rọ̀, and he might have forgotten one thing he have said. If they ask him the question in another way, he's going to say a different thing. So why are we pushing him? Why are we, everybody? Because we, all of us together, including Wunmi, including us, why are we pushing him out? Why? The DNA that is on the ground, it doesn't concern any one of us. It is the family. They will come out, they will go to where they want to go to and come out and say this is what they have come out with. This is the result of what they are doing. The lawyer of Wunmi will come out, the lawyer of Baba will come out, not Baba.
Mommy with God, mommy with God. Sorry about this. Let me just make this. Let me just.
No.
Uncle Eric, please, let me just finish with him. Ẹ jọ̀ọ́.
Iṣẹ́ mi sìn, I'm gonna be off in like 10 minutes.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mommy with God.
Mr. Eric, ẹ jọ̀ọ́, má bínú.
I want to support what you just said.
No. Don't go there. Mo fẹ́ bẹ̀rẹ̀.
Okay, go on, go on, go on.
Ẹ báyọ̀ kan bí bá let me talk.
Exactly what happened.
Mommy, Mommy,
I don't like the way Baba is coming out to, his lawyer can do it. His lawyer can do it.
Even without the lawyer doing it, gbogbo àṣànà ó bá ọmọ mi sùn. Bàbá a ti gbọ́ gbogbo yẹn pàápàá mọ̀pá ṣànà ni ó dó ó ṣe kinní kan ó ṣe kinní kan bàbá. It's enough, please. What is new? Are you fighting for Mohbad or you are looking for something? I don't understand. And I don't ṣẹ́rí gbogbo case yóò tẹ̀ tí ń sú mi. Like, mommy, I want to ask you this last question
So now that I said people should go and relax, let their brain relax.
You yourself, what are you fighting for? You yourself, what are you fighting for?
Ẹ jọ̀ọ́, ṣé bàbá ló kú ni?
That question you ask. That question you ask, you yourself, what are you fighting for?
Ṣé bàbá ló kú ni? Ṣé bàbá ló kú ni?
Nǹkan tó drop mi, let me quickly say this. Nǹkan tó drop mi, ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ at the moment? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo wa la bímọ, gbogbo wa dẹ̀ lè ní afẹ́ káwọn ọmọ wa kán ṣoríire, kán gbẹ̀yìn wa. Ṣe ń gbọ́? Kò sẹ́yìn kan tó fẹ́ dúró tọmọ kó n tó jẹ nínú àwọn táwa nílùú òyìnbó. Mi sọ nípa àwọn tó wà ní Nàìjíríà o, I'm not saying about that, but àwa táwa nílùú òyìnbó, kò sí ẹ̀yàn kankan. Ọmọ wa gan gba ẹ̀mí gan máa lè kó nílé pé go and rent house. Tọmọ bá ń gbé nílé pẹ̀lú ẹ̀, ó láti fún láwọn àwọn kankan wípé bóyá iná ni kó máa san nǹkan tí wọ́n máa wà lórí kiri títí di òru mọ́ nǹkan kan, bóyá iná ló kàn máa fún. Tọ́nà bá ti rí pé àwọn náà responsibility ni fún, because you brought them up from látàgbọ́n tó ti bí tó ti ṣe gbogbo nǹkan yẹn. Ọmọ tó bá ń sanwó iná, owó iná tó ń san yẹn, ìwọ gan fúnra rẹ̀ máa save ẹ̀ sínú àkáǹtì ẹ̀ jọ tó bá wọ yunifásitì, ọmọ ra mọ́tò fún owó yẹn, ó máa kó jọ ni. Now, I am not going to that. I've heard what Mommy with God have been saying since. Ṣe rí, tá bá need justice, ta lè fẹ́ kí Nàìjíríà wá dáa, gbogbo wa sákò Nàìjíríà ni, which Nàìjíríà gangan ò dáa. Tábà gan bá fẹ́ kí Nàìjíríà dáa, àwa táwa ní diaspora la máa jà fún ìlú wa láti dáa. Ṣé ń gbọ́? Mo ti wà lórí supervise láti over 5 hours. Mo wà bíṣẹ́, mo dẹ̀ fi earpiece sétí, mo wá lo hoodie kọ́ má bàa mọ̀ pé mo ń gbọ́. Mo wá fi fóònù sápò. Ó play àwọn nǹkan kan àti àbá Bukky Jesse, àbá Mohbad fúnra rẹ̀. Mo wá, èmi náà wá wòye pé this man is saying the truth. Bàbá Mohbad ó lóun ò rí, ó lóun ò dọ́dọ̀ mọ̀, ó lóun ò bá Naira Marley sọ̀rọ̀. Bukky Jesse jáde, ó ní òun lòún sọ fún lọ́ọ̀yà kan kíní kan kíní kan. Anyway, don't let me go to that route. Woman yìí jáde sí i, ó lóun ti ta ló fẹ́ support òun láti lọ sí Àbújá. At least see any of you ẹ̀ṣẹ̀lẹ̀ wọn counter woman yìí, ẹ̀dẹ̀ wá justice. Ọlọ́run ti bá ẹni tó wà ní charge, ẹni tó head ọlọ́pàá sọ̀rọ̀. None of you people came out. Ẹ̀dẹ̀ lẹ́yìn jà fún justice. Diaspora mọ́ nǹkan kan ni mo ṣe mo wà opportunities láti gun òkè ni because wọ́n máa ń já mi tí wọ́n bá ti bọ́ sórí supervise. I don't even know, because tí mo bá wọ́n supervise báyìí, mo máa ń san 10 10 coins. Mo bá fẹ́ wọ fọ orí supervise, 10 coins ló máa kọ́ bèèrè lọ́mi tí máa san. Ṣé ẹ̀ gbọ́n? Wọ́n máa ń já mi ni, but I'm saying the truth today. It doesn't matter to me. Tó ti yé yín sí, ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Let us think about our life, our country and our children. Ṣe rí àwọn ọmọ wa, ṣe bí àwa wá bì táwọn ọmọ wa ń fóyìnbó tẹlẹmí gan tó lè padà lọlé mọ́, ó máa tó stage kan, àwọn ọmọ wa gan máa sọ pé Nàìjíríà yẹn gangan làwọn fẹ́ lọ gbé. Ẹ jẹ́ ká tún ṣe, ẹ má fi irọ́ ba gbogbo ìlú yẹn jẹ́. Tó ti yé yín, a ti mọ̀ pé ìlú tá a wà yẹn, ìlú wa táwa ti wá, àwọn tout náà rule ìlú yẹn, which we know. Ó sì máa dé sí ìkọ́jẹ́ pé àwọn tó ń kàwé náà máa rule ìlú yẹn, àwọn tó wá ṣe masters bí wọ́n yìí máa rule ìlú yẹn. It's coming to that stage. Àwa gangan kọ́la láti jà fúnra wa, kì í ṣe àwọn agbèrò náà máa control Nàìjíríà. Ẹ kọ́kọ́ mú yẹn dání ná. That's number one. Number two is this: ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ó lè taba anybody, but mo kàn fẹ́ bẹ̀bẹ̀ ní èyí. Ẹ tó bá tábà, kó jókòó, kó náà tó bá sun oorun tọmọkùnrin sùn, bó bá lè jọbìnrin náà ní tó sun oorun tọmọbìnrin sùn, tọkọ ẹ bá sùn dáadáa, kó jí ní òru, kó ronú sí nǹkan tá à ń sọ yìí pé gbogbo effort òun lórí ọmọ obìnrin tóun bí, tó bá tóun fún fọ́kọ, tó bá lọ pọ̀ ọkọ ẹ̀ ńkọ́? What is the result on this? Àwọn èèyàn máa ń sọ pé, ah, ó ti mọtí, ọlọ́tí ni, ó ti mọtí yó mọ́ nǹkan kan. Mo wá wò wọ́n títí báyìí. Ibi tẹ́mi ti gbé ìlà ayé tèmi dé, tí n bá ń ṣe fàájì lọ́wọ́ tí mo wà yìí, mo tó bẹ́ẹ̀, mo jù bẹ́ẹ̀ lọ ni, because I don't know when I'm going to die. Ẹ jẹ́ ká gbàgbé yẹn. Now, what bring this? This woman came out and she said òun ti lọ rí ọlọ́pàá tó yẹ kí bàbá Mohbad lọ rí. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Mo wà lórí platform kan lánàá, wọ́n ní èèyàn kan pé kí èèyàn kan pé bàbá Mohbad, lọ́ọ̀yà kan pé bàbá Mohbad. Mo wá wọ àwọn tó ń sọ̀rọ̀ lórí TikTok yẹn yí pé Òpònú ayélujára. Ṣé bàbá, ṣé lọ́ọ̀yà ẹ̀ gan ló ń wá, ó wá ikú tó pa fún o? Ṣé òun ló pa Mohbad ni, àbí ọmọ ẹ̀ ní Mohbad, family ẹ̀ ní Mohbad, àbí bàbá Mohbad gan ló yẹ kó pè wípé ẹ gbà mí o?
Supervibez.
Ẹni sùúrù.
Supervibez.
Ẹni sùúrù, madam, mo ṣe ní gbogbo ọ̀rọ̀ mo ṣe ní kọ̀ọ̀kan kọ̀ọ̀kan.
Super vibes.
Simply Skinny, 1 second, please, Mama.
Super vibes.
Mama, one second, please.
Do you know I'm gonna say something to you?
One second, please.
I don't know why you muted me. Maybe because I was driving, maybe because of the noise. I don't know.
No.
But I don't know.
I think It's the noise. Just 1 second, please. Let him finish, Mama, please, Mama, please. 1 second, please, Mama. Okay, please, please, please,
Please, please, please, madam,
Okay.
please, Simply Skinny, please, please.
you can come. You cannot talk. I was on one platform yesterday where they are talking about wípé lọ́ọ̀yà Maxwell kó pe bàbá Mohbad. Ṣé lọ́ọ̀yà nǹkan sọ fún mi pé ebi ń pa òun ni, àbí òun fẹ́ oúnjẹ tó ń fẹ́ jẹ lòun wá ni? Àbí bàbá Mohbad ló ní pè pé gbà mí o, wọ́n ti pọ́nmọ́ mi o, mi ìmọ̀ bí tí case wà o, because according to what bàbá Mohbad said, ó lóun ṣe mọ̀ bóyá file wọ́n ti gbé file kó l'Àbújá, òun ṣe mọ̀ tí file wà. So òun ló ṣé lọ́ọ̀yà ló máa pe bàbá Mohbad? Mo wá wọ àwọn tó wà lórí platform yẹn pé ọpọlọ wọn ẹ̀yìn ló wà. If you need help, you contact the person that can help you, not the person that will help you will be contacting you. Anyway, let me just leave that side. Supervise, you've done well. You did well today. Máa wà against ẹ gbogbo àwọn nǹkan míì tó yẹ pé àwọn èèyàn máa gbá àwọn èèyàn kan wá mọ́ nǹkan kan tó máa tákù, tó yẹ pé gbogbo àwọn tó wá justice wọ́n á sákò lórí platform ẹ. I'm telling the truth today. But nǹkan tí ó sọ pé o fẹ́ nìyẹn, because wọ́n ti tákù ẹ rí, o lè sọ pé kọ́ má bú anybody lórí platform ẹ, but kọ́ lọ sórí comment section, kọ́ lọ máa type ẹni tó bá fẹ́ type, torí gbogbo type yẹn ló máa ń trigger àwọn ẹlòmíì tó ń gbọ́ ìyẹn lọ bẹ́ẹ̀. Mo kàn jù ẹ náà sí wọlé nìyí ni tó ti yẹ bó bá ṣe wù ẹ́ ló ṣe kó run platform ẹ. It's your platform. It's the way you can run it the way you want. Now, the solution we are looking for. Àwọn kan wá, wọ́n ní bàbá Mohbad òun ni ọmọ ẹ̀ kú, òun gangan gangan bàbá Mohbad láti wà lẹ́yìn wa. Àwọn gan lẹ́ẹ̀ka máa fún ní feedback if tọpọlọ tí àwọn èèyàn bá pín.
Mr. Eric Crale, whatever. Ṣé mo pé mo sọ mo dẹ̀ sọ pé mo ní
Madam, ẹ jẹ́ kí n sọ. Okay, fún wa ní time.
Ẹ kàn ń pariwo ni. Ẹ̀ẹ́dẹ̀ ní sùúrù, etí ń dùn mí náà, ẹ̀ẹ́dẹ̀ jọ.
Fún wa ní time, fún wa ní time ká sọ̀rọ̀ kí Let me just let me just talk, please.
Mo ti wá bí iṣẹ́ mi o. Ṣé màá wá lose iṣẹ́ mi torí ti yìí ni? Kí ló dé?
Ẹ sọ̀rọ̀ lọ́jọ́ ìbí Tó fẹ́ lose iṣẹ́ tó ní justice for Mohbad, tó fẹ́ lose iṣẹ́, àìmọye ẹ̀rọ tó ti lose iṣẹ́, àìmọye tó
Ẹ̀ẹ́dẹ̀ ní farabalẹ̀. Wàhálà tí ẹ̀yin lẹ fẹ́ lose, lẹ fẹ́ lose ẹ̀ nígbà tẹ́ ẹ̀ ń fẹ́ emotion sí nǹkan, kí ló kàn yín? Ọbẹ̀ yẹn pariwo, ẹ̀ẹ́dẹ̀ rárá ṣe ẹ ní sùúrù jáde. Ó yẹ ẹ mú tù. Mo fẹ́ béèrè mọ́ mi wọ́n mi God. Ọ̀rọ̀ tẹ́tí sọ látara wàhálà mi ò understand.
Okay, Simply Skinny, Mama, please, can you give him more 5 minutes?
Ọlọ́run. I'm gonna come for him.
Give Eric Cree 5 minutes more, please, ma.
I cannot. I don't even have that 5 minutes.
Simply Skinny, please.
Èmi níṣẹ́ ṣe o. I will go to my job. No. I'm not gonna let him go.
Okay, 3 minutes.
Today na today.
3 minutes.
One na one.
Iṣẹ́ ló máa dìmú tó máa fi tọ́jú family ẹ̀ lọ́rọ̀ tá a sọ yìí.
Two, maybe two. Wàhálà tí ẹnìyẹn kò kún ẹ o.
Okay, yeah, 2 minutes.
Wàhálà kò kún ẹ rí kéré.
Thank you. Thank you, Mama. Thank you.
Wàhálà tí ẹnìyẹn.
Thank you, Simply Skinny. Thank you.
Okay, I'm gonna mute.
Eric Cree, please go ahead. Go ahead, Baba. Go ahead, Baba. Eric Cree, go ahead, please. 2 minutes more.
Bàbá mi olóòtú wà iṣẹ́ mi jẹ́ kó lose iṣẹ́, jẹ́ kó sọ̀rọ̀. I will still talk.
Okay, Simply Skinny, go ahead. Thank you, Mama. Thank you, Eric Cree.
So don't go there.
Thank you, sir.
The thing is, you people.
Ti débi iṣẹ́, jẹ́ kó bẹ̀rẹ̀ iṣẹ́ ti pé
Eric Ray, farabalẹ̀ jọ nítorí Ọlọ́run. I'm not fighting you.
ó ti di 10 minutes more. Ó ti 10 minutes yẹn. Olóòtú débi iṣẹ́ ló sọ pé ṣé mi fẹ́ sọ pé kọ́lá lé ibi iṣẹ́ ni? I don't do that. Èmi mo lè ṣe ní London. I don't do that.
Ṣé kí n sọ
Àwọn ṣiṣẹ́ fún mi. Kó lè yẹ
Wàhálà pọ̀ o.
Eric Cree, ẹ jọ̀ọ́. Ẹ má bínú, bàbá. Eric Cree, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jẹ́ kí Simple. Oya, Simply Skinny, please go ahead, Mama.
Èmi náà mo mà ráyè. Ṣé tí nǹkan tẹ ti fà báyìí, ẹ̀yin náà lè ti ṣe rí báyìí nǹkan ṣé tí nǹkan tẹ fà báyìí fáwọn àwa tá kì í sọ̀rọ̀, ṣé tí nǹkan tẹ dà fún wa lórí J4M, ẹ ti wá sọ wá di kí ló máa sọ? Ṣé mi tẹ̀mọ̀ kan tó má kàn tó war front kinní kan? Ṣé tí nǹkan tẹ fà báyìí, ẹ̀yin bí o tẹ bá wọ́n ní wèrè máa sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, tẹ bá ti parọ́ parọ́ parọ́, ẹ máa bá àwọn èèyàn máa dákẹ́. People that don't talk, we are coming out to talk now for you people to know that this case
Ibì kan lè
I don't have this time. I swear down.
Ọ̀pẹ̀ ṣé mi lọ mi mọ̀ pé mi lọ bá wí.
Ibì kan lèèyàn máa ti ń lahùn.
Mi mọ̀.
Ibì kan lèèyàn máa ti ń lahùn. Ẹ ti di sọ̀rọ̀sọ̀rọ̀
Can I talk now?
This man has given you room to talk.
Eric
Keep on attacking him. What kí ni problem?
Who is Fanta? Kí ni ìwọ problem tiwọ náà? Kò dákẹ́ jẹ.
Kí ni problem ìwọ?
Mo ti jọ kò dákẹ́ jọ. Ta ni ẹ Fanta olóṣì?
Will you get the fuck?
Get the fuck, go and sit down.
Ìyẹn ń bẹ̀ sọ olùsí ni ẹ náà. Get out, get out.
Please,
Ta ló mọ̀ yẹ?
Ó ti fún ẹ space pé kó sọ̀rọ̀ òde
Go and sleep.
please,
sórí kórí.
Go and sleep.
skinny, please stop that, Mama.
Jẹ́ káwọn èèyàn tó lọ́rọ̀ dáadáa kó sọ̀rọ̀ jàre.
Don't let us cause any problems, please. Please stop that.
Ah, come on, ẹ má sọ̀rọ̀ èébú náà.
Please, please, please,
Ó sọ̀rọ̀ dá, ó sọ̀rọ̀ tó dáa, ó sọ̀rọ̀ tó dáa.
Eric, can I tell you something?
please, please.
Eric Ray, let me tell you something. I don't do woto woto.
Ẹbí bẹ́ẹ̀ ni máa jẹ́ kó lùsì iṣẹ́ òun máa yẹn sọ̀rọ̀ dáadáa. Mo fún ẹ ní sàn pé kó lè sọ̀rọ̀ ẹ sọ́dà kó lè wọ bí iṣẹ́ kó má bàa lùsì iṣẹ́ ẹ. Ògbọ́n tó sọ ni òun ò ní lùsì iṣẹ́ mi. Tó bá pẹ́ iṣẹ́ mi máa sọ pé kó lùsì iṣẹ́ ẹ mi. Èmi kọ́ ní iṣẹ́ mo ní léṣẹ́ London. Èmi iṣẹ́ mo ń ṣàlàyé fún ẹ pé báwọn èèyàn ṣiṣẹ́ fẹ́ mi. Mi lè gbà pé èmi kọ́ mi lè gbà kó lùsì iṣẹ́ wọn. Please go on. Thank you, my Mr.
See, okay, I'm gonna speak with a very low tone. Mr. Eric Ray, kò sí èèyàn tó bá ń jà. Bọ̀bẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ ń gbà mí, ó máa lẹ̀bi pé bóyá pé ẹ ti fẹ́ emotion sọ̀rọ̀ yìí jù. I came up to ask Mommy One with God.
Iṣẹ́ mo bẹ́ẹ̀ jà làbẹ́ emotion mo sì fi sí. Emotion, which kind of emotion is this now?
Never.
Emotion
Can you please pause now? Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, kí ló dé?
Sọpọ̀ tí ń sọ̀tì mi pẹ̀lú O ti
Wàhálà ò lè lè. Supervise, ṣé kí n bọ́lẹ̀ ní kí n wá lọ́la because I have to tomorrow, èmi ti ń lọ, èmi ò ráyè o.
Mr. Eric, please now.
Ẹni kí n má bú mi o, tó bá bú mi, má bú yàrá yà ẹ́.
Mr. Baba, please. Mr.
I swear down.
Eric, Baba, please, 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 please.
Monday, I open. I open Monday. I ti close.
Oh yeah, please.
Èmi gan ẹnu mi ń fà ya ẹ̀ṣẹ̀ wọ́n fa ẹnu mi ya ẹnu mi gan mi ò gbádùn.
Simply Skinny, go ahead.
That's why I said you should talk. I knew that.
Simply Skinny, oh yeah, go ahead to Mama.
Eric Ray, ẹ má jẹ́ ń bú yìí o, ẹ̀yin lẹ́mọ̀ ìṣòro tó bá ìtẹ́jú wá sílùú òyìnbó tẹ́ wá ń ya wèrè kiri, tẹ́ wá ń mú tí orí burúkú yín kiri.
Oh, Simply Skinny, that is
Kí ló ń ṣe tẹ́ ní pé wọ́n dẹ̀ wà depressed tẹ́ wá ń ṣàlàyé fún Kàrímọ́ ẹ̀ ó Kàrímọ́ ẹ̀ wá ń ṣàlàyé nǹkan tó dé báyìí.
Simply Skinny, oh yeah, you to go ahead now. Simply Skinny, go ahead.
Orí burúkú ló bá yín náà kẹ́ kó sì dànù.
Mama, please, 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 please go ahead, okay?
Tẹ́ bá ti mọ̀ pé jẹ́fọ̀ ilẹ̀ wá fi ìkọra mọ́yàn, let's be honest here, ká béèrè question.
Madam, madam, ẹ̀yin náà tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ̀yin náà tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ náà, wọ́n ti dákẹ́ fún yín.
Ẹ má blame mi mọ́, ẹ jọjọ, ẹ jọjọ, ẹ má, nobody should blame me or attack me ni.
Ẹ̀yin náà ẹ sọ̀rọ̀ náà. Ẹ sọ̀rọ̀ náà kẹjẹ́ kẹ́.
Ah, we been quiet enough, ẹ jọ, ẹ jọ jọ. Ah, kí ló dé? Àwa tá kì í sọ̀rọ̀ tẹ́wọ́ ẹ̀ wá sọ́wọ́ sọ́wọ́ dìdì jìnrìn. Anyways, mommy, mommy one with God.
Ní chance kẹ́ sọ̀rọ̀, ẹ tún sì ń sọ̀rọ̀ again, ẹ̀yin náà ẹ sọ̀rọ̀ kẹ́ bọ́lẹ̀. Àbá.
Ẹ attack mi, ẹ lè ní kí n bọ́lẹ̀ tó bá mo lè wà lórí platform.
Simply má sọ pé òkì sọ̀rọ̀ o lórí làgàtà àmọ́ nǹkan tá a jọ ń sọ o, àmọ́ bá ṣe ń sọ̀rọ̀ o. Má sọ fún mi pé òkì sọ̀rọ̀ o.
Mommy, ah, mommy, mommy, mommy.
Ẹ tó máa dá gbogbo ẹlẹ́rẹpẹtẹ báyìí ni o.
Ah, adult class, ah, adult class mà nìyẹn, ẹja fìyẹn lẹ̀.
Bí wọ́n ṣe máa ń dá ní àwọn láti ní ìyá mọ́mí mọ́mí with God ẹ̀ ń bọ́ ń dá àmàlà àjọ máa pàrọ̀ òsì, àwọn kì í sọ̀rọ̀, àwọn ń sọ̀rọ̀.
Mommy, ẹjọ, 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 adult class nìyẹn, ẹ má jà túlẹ̀, ẹ má jà túlẹ̀.
Ọ̀rọ̀ tí wọ́n sọ lálẹ́ òsàn fún bàbá ẹ̀ ó dà kì í sọ̀rọ̀, kì í sọ̀rọ̀, ó sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀ bàbá ẹ̀ ó kì í sọ̀rọ̀.
Oh yeah,
Kí ló dé gan?
Mr. Eric, Mr.
Wà èmi ti lọ,
go ahead,
Eric, Mr. Eric,
I'm not talking anymore.
Mama, and
Èmi
ẹni sùúrù.
talk.
ti wọlé lọ, I'm late. Mi ò lè sọ̀rọ̀ mọ́.
Mr.
Mo dẹ̀ fẹ́ bí ìyá mo dẹ̀ fẹ́ bí mommy very good question.
Eric, ẹni sùúrù. Ẹ̀yin lẹ máa lẹ máa jẹ́ kẹ́ni tí ò tó sọ̀rọ̀ sí yín sọ̀rọ̀ sí yín.
Ṣé ti rí báyẹn? Àwọn bí ṣe ti rí báyẹn?
Ah,
I cannot talk anymore.
Okay, go ahead, Simply Skinny, please go ahead.
I have to go. Èmi ò ráyè. I cannot talk any. I cannot.
Máa sọ̀rọ̀ bí ẹni tí ò lọ́kọ lé.
Okay, okay, you can go into your work so that you finish your work.
Maybe next time.
Let other people then to talk.
Ẹ má bá yí o, Mr. Edike, ẹ má pariwo lọ o. Good luck to you. Ó ti ó dàbọ̀.
Ó lè òní máa sọ̀rọ̀ báyẹn ní àwọn báyẹn. Kí ni ìtumọ̀ yẹn?
Much. Thank you very much. Ẹ máa wá nìyẹn ọlọ́wọ́ wa parọ́ òsì, àwọn kì í sọ̀rọ̀, àwọn ṣe kinní kan, àwọn ṣe kinní kan. Irọ́ náà ń pa àwọn ọ̀dẹ̀ náà máa lókè commission. Ṣé bàbá ìṣe fún wọn ní platform kọ́ máa táì gbogbo kọ́ máa oríṣiríṣi.
Daddy Eric K.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Àṣírí wọn máa tú tó bá ti dé stage yẹn. I'm telling you.
Wẹnu sí yín lára, ẹ take it easy.
Àdúrà tó wá gbà lágbára lọ. Anyway, can I continue or someone else wants to talk before I continue?
Okay, Mr. Eric, okay, please continue so that Mommy One We God and Mommy Light and Chicken and Fantastic to want to talk, please. So, Mr. Eric, I continue so that other people can talk too.
Thank you, thank you, supervise. Mommy with God, ṣe rí gbogbo ìgbésẹ̀ tẹ́ gbé yìí, Ọlọ́run ọba á fún yín ṣe. It's going to help you because you spend a lot, which I knew about it. Àwa táwa ń wá justice, àmọ́ nǹkan tá a ṣe ń wá justice fún. Níjọ́ tí màá join justice yìí, I keep on saying it. Àlọ́ mọ́ mi ló lọ wo Mohbad sẹ́ ẹ̀. Nígbà tó wá play ní London, èmi mo sanwó gan. Ah, nígbà tó ọmọ ọmọ yẹn ti kú, mo lọ ọmọ wo ló kú? Oh, you know daddy, you know the guy you pay for our ticket. Eh, ó kú kẹ. They said his wife. Ṣe wife tí mo gbọ́ yẹn, èèyàn tó bá ti ní àwọn ọmọ obìnrin, ọmọ ọkùnrin, ṣe etí máa kọ́ náà síbẹ̀ yẹn. That's why I joined this. I'm on TikTok already. Now, tí mo fẹ́ fàyọ ni pé ṣe rí ikú tó pa bọ̀bọ́ yẹn, èmi sì sàn kankan títí di ọ̀la. Ṣé ń gbọ́? Ìyẹn mo dẹ̀ dúró lé lórí. Tẹ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀, Ṣé àwọn family yẹn, they know what they are doing. Bàbá Mohbad fúnra rẹ̀, ó mọ̀ kó tó pọ̀ ọmọ ẹ̀. Àti bẹ̀rẹ̀ mo ti máa ń sọ̀rọ̀ yẹn, àti ilẹ̀ mo ti máa ń sọ̀rọ̀ yẹn. Bàbá Mohbad ó mọ kú tó pa ọmọ ẹ̀. That's number one. Number two, tó o bá lè jáde wá sọ fún wa, tó bá yẹ pé wọ́n ń threaten ẹni o, àbí wọ́n ti fún ẹ ní owó ni, tó nǹkan fúnra ẹ tó lè sọ, sọ fún lọ́ọ̀yà ẹ. Lọ́ọ̀yà ló máa gbé àwọn evidence nǹkan tó bá sọ jáde. Lọ́ọ̀yà láwọn nǹkan kan tó jẹ́ pé ó ní bọ́ọ̀ yẹn máa gbé, tó yẹ pé wọ́n máa monopolize ẹ̀, tó máa fi gbé jáde. Wọ́n ò ní sọ pé wọ́n ló sọ, but ó wọ́n gbọ́ fún ààrẹ gan, ó come out fún lọ́ọ̀yà. Ó wá di ọ̀rọ̀ owó. I could remember when this man was in Brekete, tó sọ pé nípa owó Brekete cancel that money. Wọ́n dẹ̀ lọ lẹ́yìn, wọ́n lọ ṣe meeting tó dé yìí pé wọ́n bẹ̀rẹ̀ sí ní dáwó fún bàbá yìí. Owó yẹn gangan ló rànjú mọ́ bàbá yẹn. Bàbá knew nothing, but wọ́n gbé débẹ̀ ni nípa ọ̀rọ̀ owó tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tówó tí ń wọnú account ẹ̀ gbàgàm gbàgàm, tó lọ ṣiṣẹ́ kápẹ́ńtà, tó yẹ pé ó máa ní kí Mohbad kó máa sọ ìṣó sóhun lókè, tówó kàn ń wọlé sínú account ẹ̀ tí ìṣòwò contract, owó ìlú ni. Bàbá gan ṣe fún ara ẹ̀ gan ṣe kí ni, ó change mind ẹ̀. Gbogbo àwọn tó nǹkan tó ba ìlú yìí jẹ́ lọ́sìn tá à ń fa tá àwọn tá à ń wáyìí kò tó bàjẹ́ gangan gan nìyẹn. Now, Mommy with God, thank you very much for your help. Èyí orú yìí báyìí ló yẹ kó fi jẹ nǹkan ní Nàìjíríà, because ẹ fẹ́ kí Nàìjíríà dá. Ẹ jẹ́ ṣe kútẹ́ ṣe. Ebi ò pa yín, ebi ò pa àwọn ọmọ yín náà. Why did you focus on Nigeria? Why did I focus myself? Why did I focus on Nigeria? Gbogbo àwọn ọmọ mi fẹ́ kó lọ sí Nàìjíríà, yàtọ̀ sí àwọn tó ti dàgbà, kó lọ ṣe masters, kó lọ èyí tó máa lọ secondary school, èyí tó máa lọ sí university. We plan, that's my plan. Mo sọ àtọrọ fún yín so that tó bá ṣe wọ́n wá ṣe masters wọn, because ìlú ìpáwọ́lì ìlú yìí ló wà lọ́wọ́ wọn, but wọ́n máa ní knowledge, wọ́n dẹ̀ máa ní àwọn ọ̀rẹ́. Tèmi bá kú, àwọn ọ̀rẹ́ tó ń ní Nàìjíríà yẹn ẹ, wọ́n máa bá wọn holiday. Ṣe pé ọmọ yín gbé nílùú òyìnbó, ó ń gbé lamẹ́ríkà, ó ń gbé London. Àwọn tó ń gbé lamẹ́ríkà, wọ́n lọ fẹ́ lọ vacation, wọ́n wá sí London. Wọ́n fẹ́ lọ vacation, wọ́n lọ sí Spain. Wọ́n fẹ́ lọ vacation. Ìlú òyìnbó yìí náà ní gbogbo yẹn. Kọ́ lọ sí Áfíríkà. Nǹkan tí mo ní lọ́wọ́ wọn ni flower kọ́ rí mi. Nǹkan tí mo ní láyé mi is flower kọ́ máa já sí mi ló provide ibi tí ẹ pé wọ́n máa gbé fún wọn tó bá wá holiday. Now, Mommy with God, I'm ready to support you as well. Movement ẹ fẹ́ gbé yẹn, am I audible? Nǹkan kọ̀ọ̀kan wọlé, mò ń kọ́ tiẹ̀. Am I audible?
Eric, Mr. Eric, mommy, mommy, One with God.
You are very, you are very, very audible.
Nǹkan kọ̀ọ̀kan wọlé, mò ń kọ́ tiẹ̀
Very, very audible.
Mr.
ni.
Eric, one with God. Kì í ṣe mommy with God. Èwo ni mommy with Jesus? Mommy with Jesus.
Oh, Mommy with Jesus. Okay. So I'm ready to support any movement lórí ọmọ yìí. Ṣé ó ti yé yín sí? Ọmọ yìí ló máa fún wa ní clue. Kò tó ṣẹlẹ̀, àwọn kan wà jẹ́ pé wà lórí society Nàìjíríà yẹn. Mohbad bó ṣe wà yẹn, ó ti jáde tán, ó ti fún yín ní clue. Ó nígbà tó òun lọ síbì kan láti lọ play, ó padà láti airport. Kí nìkan tó ti padà fún? Àwọn di ẹrù fún nínú báàgì ẹ̀. Wọ́n fẹ́ rán lẹ́wọ̀n, wọ́n fẹ́ rán ní ẹ̀wọ̀n gbére. Gbogbo yẹn ló yẹ kẹ́ máa ròyìn pé orúkọ bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ máa ṣẹlẹ̀. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ṣe rí àwọn kan tó ṣẹlẹ̀ yìí, bàbá ẹ̀ kò lè sọ pé òun mọ bọ́mọ ẹ̀ ṣe ń rìn o. Ẹ fi story lẹ̀. Wọ́n kàn máa ní máa ń ta sí bàbá ẹ̀ ni. Ìwọ tó bá jẹ́ bàbá gidi, ọmọ ẹ ó jà ń bì kan nítorí pé owó tí ọmọ yẹn rí ń bẹ̀, ọmọ yẹn fúnra ẹ̀ ló decide pé òun láti dá ti tòun gangan fúnra ẹ̀ lẹ́nà. Ọ̀rọ̀ ó ti su, ó lọ bẹ̀bẹ̀. Ọmọ yẹn dẹ̀ olóhùn ò mú kíní tó ń mú yẹn, olóhùn ò mú mọ́, olóhùn ṣe kíní kan, olóhùn ti bọ́ sínú ọmọ pásọ̀ wọnú ayé. Ṣe tó bá rí bẹ́ẹ̀ létí everybody yìí, ẹ mọ̀ túmọ̀ ẹ̀, ọmọ pásọ̀ wọnú ayé. Ó dẹ̀ dé sí ìkọ́jú wa kọrin ẹ jáde pé olóhùn gbogbo yẹn kọ́, olóhùn ò mú ẹni tì yẹn mọ́, olóhùn ò ṣe gbogbo yẹn mọ́. Ìyẹn gbogbo yẹn kò click sí ọpọlọ yín. Ẹ wá ń jà fún ìyàwó tó fẹ́ sínú ilé.
Tó jẹ́ pé bóyá bàbá yẹn sọ pé wọ́n ló kán gbádá fóun o, wọ́n wọ fìlà fóun o. Àwọn ṣé ní bàbá yẹn gan fúnra rẹ̀ ẹ́, èmi ti believe pé irọ́ ló máa ń papọ̀ ọ̀rọ̀ míì pé sọ àti ìrẹ́ ẹnìkan kan tó jáde wá síta tó wá sọ pé irọ́ ni bàbá yẹn pa. Ìyẹn lè fi ṣe gbà yín pé òótọ́ ni bàbá yẹn sọ yí pé wọ́n káṣọ sí lọ́rùn, wọ́n dé fìlà fún, wọ́n yí i mọ́ lọ́wọ́, mọ̀mí mọ̀ ẹ́, wọ́n yí mọ́ engagement lọ́wọ́ fún, wọ́n kó gbogbo oúnjẹ àwọn guest àwọn tó hòtẹ́ẹ̀lì àwọn tí lọ jẹun, àwọn ọmọ ọkọ àbẹ́àlè tó wá ṣe party, yeah, placenta wọn àwọn ọmọ ibi tó gbé sí ṣáàlè ní gbogbo yẹn. Ibi tí mo ti believe yẹn, mo yóò jáde wá síta yìí pé wọ́n gbé lọ sílé bàbá o, wọn bá bàbá lé ìyàwó ẹ̀ náà gbé fún o, ìyàwó kejì àbí ìyàwó kẹta náà gbé fún o. Nobody came out to debunk that. Ìyẹn mo ti believe pé that, okay, this man is saying ọ̀rọ̀ tó sọ yẹn truth sí ni, but nígbà tó bẹ̀rẹ̀ sí ní rí owó, gbogbo nǹkan tó ń sọ irọ́ ló pọ̀ bẹ́ẹ̀. Ṣẹ̀rí Gùrẹ́sì tó tẹ̀lé yẹn, Gùrẹ́sì tó tẹ̀lé yẹn ẹ́ ọ̀ kí Gùrẹ́sì tó bá lọ bàbá yẹn jẹ́ pé wọ́n máa sọ̀kún bàbá yẹn ẹ́, àsìkò yẹn sì ń bọ̀. The time is still coming. Madam, thank you very much for all your effort, all your plan. Orí báyìí la fẹ́ Nàìjíríà. Ṣé ń gbọ́? It's not tout, it's not garage people. Tí MC Olúọmọ tó bá wá sílùú yìí, mò ń bá yín sọ̀rọ̀ yìí, èmi ti lọ sí party kan nílùú yìí, MC Olúọmọ wà bẹ́ẹ̀. Yeah, let me just be honest with you today. MC Olúọmọ gáràjì ni o, gáràjì ló ti ń ṣiṣẹ́ o. Gbogbo party yẹn, gbogbo party ọmọ kékeré náà ń ṣe o, bẹ́ẹ̀ di ọmọ kékeré, gbogbo ọmọ kékeré tó wà ń bẹ̀, £200, kì í ṣe pé bóyá 50 50 pound, mẹ́rin mẹ́rin pé nà sí wọn everybody. Àwọn tá à ń ṣe ìlú yìí gan, we can't do that. Àwọn tá à ń ṣe ìlú yìí, ìyá mi, let us think about what is going on in Nigeria. A dẹ̀ fẹ́ kí Nàìjíríà dáa. Tó ti yé yín sí, a fẹ́ kí Nàìjíríà dáa. Gbogbo ọmọ tó wà ní party yẹn pátá, if you are 10 years, 15 years old, mẹ́rin mẹ́rin ló ń kàlẹ̀ wọn lọ́wọ́. Nàìjíríà, àwọn tá à ń ṣe lu yìí gan, ìyá ọmọ gan, tó bá máa fún ìyá ọmọ ló ń gan 100 pound la máa fún àwọn tá à ń gbé lu yìí. Gbogbo ọmọ tó wà party, gbogbo ọmọ tó wà party yẹn, ṣé mo ti àmọ̀ iye tó fún àwọn ìyá ọmọ ni, àmọ̀ iye tó fún bàbá ọmọ ni? Gbogbo ọmọ tó wà party, gbogbo ọmọ kékeré tó wà party yẹn pátá ló háwó fún. Adẹ̀sọ́pá fẹ́ ìlú tó dáa. Ṣé prime minister ló wá ṣó lè ṣorúkọ bẹ́ẹ̀ ni? Àbáwọn tó ń jẹ àwọn tó ń jẹ kíní kan council, ṣó lè ṣorúkọ bẹ́ẹ̀ ni? Just think and look forward how Nigeria is going to be better. Owó tí owó ń sìn 1,088, £1 tó bá fún ọmọ ẹ ní London yìí, tó máa sọnù pé, "Daddy, what is this?" Yes, tó bá fún ọmọ Nàìjíríà ní 500, you know mama dun ní. I'm telling you, is that the life we continue to live? Madam, I'm in support of ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé yẹn. Tẹ́ bá yẹ pé ẹ mọ woman máa yẹn tó tọ́, mo ti gbọ́ nípa máa yẹn wípé it doesn't take shit, it doesn't take shit. So èmi náà mo ready láti support yín.
Mr.
Lọ́ọ̀yà Maxwell yẹn, mo ti lọ wo gbogbo kíní ẹ̀, profile ẹ̀, bọ̀ ẹni tó lọ pé òun wà ní charge ra Maxwell yẹn, ìyẹn lèmi ṣe ń wòye pé, okay, Zuzi, are you going to be honest with, okay, lọ́ọ̀yà Maxwell, wọ́n wá ní pé lọ́ọ̀yà Maxwell kó pe bàbá. Lọ́ọ̀yà wa kápẹ́ńtà ni lọ́ọ̀yà ẹ ti wá sọ Nàìjíríà yẹn di shit. Kó máa pe wọ́n tó fẹ́ o fẹ́ help èèyàn, ìwọ tó fẹ́ help èèyàn ló máa pe èèyàn, àbí ẹni ẹgan ló yẹ kó pè? Mo wà ní platform kan, mo ti gbọ́ gbogbo ẹ, mo wá ní pé gbogbo àtọ́ wà ní platform yẹn, ọpọlọ wọn ẹ̀yìn lọ má kàn wà bẹ́ẹ̀, má yẹn ń sọ̀rọ̀ bọ̀ ìgbà tó má yẹn bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó kàn dẹ̀ dá tone, ó tẹ̀lé wọn ni because kò fẹ́ òun tó sọ pé òun ni kó tẹ̀lé Suzy. Màá rí pé má yẹn ó lo wisdom, ó kàn dákẹ́, kò lè sọ̀rọ̀ kan. Ó ní iṣẹ́ òun kọ́ bàbá. Ṣé bàbá ló máa, ṣé lọ́ọ̀yà ló máa pe bàbá ni? Àbí bàbá gan ló yẹ sọ pé òun ló ń wá justice fọmọ ẹ̀, òun ló ń wá help fọmọ ẹ̀? Can you imagine? Vengeance yẹn ṣẹṣẹṣẹṣẹ mo wá wòye pé àwọn ọmọ àwọn ń ṣiṣẹ́ fẹ́yàn kan ni. The people they don't know him. Kọ́ máa ṣé lọ́ọ̀yà ló máa pe bàbá Mohbad? Ṣé Ah ah, who is Baba Mohbad? Ta ni Baba Mohbad gan fúnra rẹ̀? Carpenter, carpenter, wọ́n sọ di emperor, wọ́n sọ di pastor. Kí ni ó dẹ̀ lórí ikú ọmọ ẹ̀ yìí náà? If you are truly you are looking for justice for your son, ìyá mi ajáde ní òògùn pé ẹ̀jẹ̀ gbà mí, wọ́n ti pa mí, wọ́n pa mí lọ́mọ o, wọ́n pa mí lọ́mọ o. Ah, nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀ o. Ṣe bí agbáyé pé nígbà tó máa délé láti ṣó wọ́n bá àwọn kan nílé, ìjà tó gbó yẹn mọ́ ọ̀rọ̀ nọ́ọ̀sì mọ́ nǹkan kan, ìjà tó gbó yẹn mọ́. What are we fighting for? What are we talking about? Thank you very much, Supervibez, for this thing you gave me, that moment you gave me, but I'm not going to say much. I can still call, I can still if anybody come over and say rubbish thing, come and divert orí wa. Òun ló lọ ọmọ ẹ̀, àwa làwa ń jà fún. Tó bá yẹ fẹ́ ká jà fún ẹ, a máa jà fún ẹ. Ó jáde tó wá ń kọrin fáwọn èèyàn tó ń jà fún ẹ. Can you imagine? Anyway, I will meet myself. Thank you very much, everyone. Madam, I'm in support of you. Thank you.
Mr Eric, ẹ bójú òkè, kí lorúkọ wọn tó kọ sókè yẹn?
Thank you, Mr. Eric.
Kí lorúkọ wọn tó kọ síbẹ̀? One with God, kì í ṣe mommy with God.
Light on, is it light on or one? Okay, one One,
One with God.
One, what with God? I'm support of you. Ẹni Tó bá jẹ́ pé ọ̀rọ̀ owó ni, ìyá mi, àwa ti ṣe débi tá a yẹ ká ṣe dé, àkànlẹ̀ ń gbádùn ayé wa ni ọlọ́rọ̀ bá mọ̀.
That's good.
Ó kàn jẹ́ pé àkànlẹ̀ jà fún pension nílùú Pension làwọn kàn ń jà fún lù.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀ yẹ́yẹ́. Ó pọ̀, ó pọ̀. Gbogbo London
Àìsí ọmọ kò sí kankan mọ́.
Tunis Koko Tunis koko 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 koko.
UK ni. Wọ́n ní láìtàn ní sẹ́ẹ̀. Wọ́n ní láìtàn ní sẹ́ẹ̀. Pàtẹ́wọ́ ọwọ́ méjì fún màmá. Màmá tí ò gbọ́ nádà. Màmá tí ò gbọ́ nádà.
Mr. Eric, thank you so much. Thank you so much, Mr. Eric. Okay, according to Mr. Eric, what Mr. Eric is trying to say is that what Mommy One with God says is in support of everything Mommy One with God was saying. That, okay, if there is actually a time that any help is needed, it's going to definitely be your help, either financially or morally. Anyhow, that is definitely they should count him in. That is going to be of help. Yemi Yemi Store, how are you doing, beautiful? So, are you there, Yemi Store?
I'm fine, my brother.
Yemozi, Are you there?
Oh.
Okay, all right. Let's.
I'm there. I'm cool.
You are cool. You are there. You are cool. Oh, your background is so noisy. Your background is so, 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 so noisy.
Ó ṣòdì lẹ́wà ni.
Mommy light on. Okay, go ahead, mommy.
Ṣóṣòdì náà wà ní.
Go ahead, man. Go ahead.
Lẹ́ẹ̀ma ìyá mi, mo máa wá ṣọ́ọ̀bù o, mo wá ṣọ́ọ̀bù.
Ah, èmi náà ti rí páàrin ọjà ni.
Ẹgbẹ́ títì ní ṣọ́ọ̀bù mi wà. So ń pariwo.
Ah, ó ti dà, ó ti dà. Ṣé ká polówó ọjà ni?
Ààrẹ mọ́mì wa.
Ṣé ká ṣe polówó ọjà ni?
Ẹ̀yin là ń wojú ẹ̀ o.
Kí lẹ̀ ń tà o? Àwa ara lẹ̀ ń tà o?
Kí la máa
Kí lẹ̀ ń tà o?
Believe since when Mohbad died, Adura never come to me.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
He was scared of coming to me. So those are the things that bother me. By looking at my appearance, I'm not happy. Even over a week now, I'm unable to sleep because of what I'm hearing. Thank you very much.
Okay, so Mr. Aloba, just like my colleague mentioned, it's been almost 3 years since we lost Mohbad. September 12th will make it 3 years.
Even that's September 12th, I'm still doubting.
Doubting it.
I'm still doubting it because according to the testimony of a driver that drive Mohbad to the show, he said someone called him on that Tuesday on the 12th by 9 o'clock that go and report yourself into nearest police station.
Still doubting.
He now said, well, I said, the person that you carry yesterday have died.
Not on Tuesday, on Monday.
Now, me as a father, nobody told me anything.
Not on Tuesday, on Monday.
I was hearing around 5 o'clock towards evening time. When I reached there, I met Mohbad's life dead, and the body was embalmed. And he said, it surprised me when somebody died up not up to 2 hours. They now say they embalm that kind of person. So my suspicion now, maybe he have died in an 11. They are just covering all this issue. That is why I was calling the authority concerning the death of Mohbad is not natural.
It's not natural. So the phone forensic that they're supposed to did, police neglect that, which is very, very important. So I'm still using this opportunity to come out to let the whole world know what I'm passing through. That be a heavy load on me.
Okay, so with regards to the DNA tests now, why is the DNA test to ascertain the paternity of Liam, why is it a condition for Mohbad to be buried?
The reason is this. I said earlier that the body is an evidence because there is something they argue in court when my lawyers now said we should search for DNA aspect to know exactly what happened in the house. Because during the lifestyle, a lot of people are beating Mohbad from one place to one shows. So I myself, when I hear the testimony from the his baby, our baby mama, who said is Cynthia, he said because of not giving me the placenta of that baby. That's the reason I was hating her, maybe not being a friendship to her. So those areas, and I asked her, who did you submit the placenta to? And another testimony that is not, by saying it now, some people will be thinking maybe, why Daddy is still repeating all these things. When Mohbad said he was in the next room having an affair with another person. And I asked Mohbad, why are you saying this? Do you detect this and you are still living with that person? He said, that is what happened. So there was a day that he wanted to cook an Indomie for him, and he put a dose inside that Indomie, sleeping dose. When he slept up, he now said, our friend now moved to the next room to have an affair. And I asked my son, how did you know? You have slept already. He now said, a girlfriend of that guy now dictated two of them together. So it's the girlfriend that now feed Mohbad back that this is what happened to your girlfriend in this room. I have the witness. One of his friends, they call, what they call this man, Michael, my son. That one is working with Naira Marley. He's still there. And her sister, Blessing, that's my first daughter, and a mother also. And I say I'm the fourth person that he shared this testimony with. So those are the area that make concern me now. Under mosque, I want to know, is it belong to me? If it belongs to me, it's a very good privilege for me because I see hope, well, my future is okay because a child, I love children. That's the kind of person that I be. So I want to dictate whether it's for me or not. That is only what I'm demanding for. And now we are moving to court to ascertain the paternity of the child. And the order will be coming out. They give me the privilege of having three center. Likewise, our girlfriend, three center also. When government now choose one. Now, out of the three, they now say I should choose one out of mine. She should choose one out of his own and government own, which is very okay by me. The order was so clear that really, I want to know. So suddenly, when we now left there, because the instruction given to every one of us that we should know and we should find out whether the center is doing tissue DNA.
Yeah.
That is what bring me to the court. Out of the three, could you believe that it's only my own center that is doing that DNA?
Okay.
The girlfriend own was, they are doing DNA, but not tissue based.
Not tissue based.
They are doing, there are so many ways they are doing DNA, but not tissue based. And the government own, could you believe that do just a cancer there, not DNA at all? So when we now coming together again to meet each other in the court, my intention, you know, I'm a carpenter, I know nothing. My intention is maybe the judge will now ask those people that bring fake center to the court to query them.
To everybody listening, this is today's interview. This interview was today, this morning.
And that query doesn't come. They not face my lawyer who instructs you to search for those center, who give you that permission, and the judge now say, okay, he's known already that this thing will bring a controversy between two Of you people, and he wanted to bring another order. So by bringing another order to do it in the government's own alone, it's not a big deal. What I demand for is for me to just bring my own pathologist to having a sample on the day when government want to do its own, so that I will have rest of mind. Because I didn't believe these people anymore. They have betrayed me. Because when the second, I mean, this welfare officer is just like a secretary to the judge.
Yes.
Why is he bringing fake center? How am I going to rely on them again? I'm scared. I don't want any abracadabra on this thing. Eh? Ojú àwo làwo fi ń gbọbẹ̀. And it's happened to me before. During the time of Corona, when they now said, okay, they have do the pathology of Mohbad, they want to carry to one center in US. Will you believe when we now reach here, they deny that there's nothing like sample of Mohbad. And they brought up a result saying inconclusive. So I can't open my eyes again and looking at inconclusive again. I want to sure. I want to know whether Liam is for me or not. Thank you very much. So those are the things that delay. So without the DNA, we cannot do the burial.
This is hard, especially because it must be difficult for the family to grieve. I want to ask, when was the last time you've seen Liam?
Since when this incident happened, I haven't. If I want to see Liam, maybe I saw in the TV.
Wow.
They did not bring Liam to me. So those are things that make me wọ́n ní ìfúnra lóògùn àgbà. So ara gan fún mi pé if it is mine, they will bring the baby to me. "Daddy, this is what you want to know." And from there, I will know. So the baby is not, they didn't bring the baby to me. I did not see the baby since then.
And let's just so we're clear, this is not because the court said, because you're on two different sides, you can't. And this was because, for some reason you have just not been able to be in the same room with Liam, right?
We are not living together before. But my expectation is maybe if I'm see the grandfather, if like, okay, let us go and visit grandpa, and I will welcome them. But since then, nobody bring Liam to me.
Not brought him. And he celebrated his birthday recently as well.
Yeah, I wasn't told. So, wasn't told.
So I want to go back to the DNA test thing because you mentioned that the welfare officer from the court or the respondent, who is Cynthia Wumi, the DNA labs that they brought forward were fake.
Yeah.
How are you able to ascertain that they are fake? The fact that they are not going to conduct a DNA test, a tissue-based DNA test, does that mean that they are fake?
The tissue DNA I said it earlier, I'm a carpenter. This is how I can just qualify it, because our demand is to having a tissue DNA. There are so many ways they are doing DNA in Nigeria. When we now decide that this is where they can dictate this, is only as outside country that they can do the tissue DNA. So the judge now said they're giving us like 3 weeks to go and search for a good center that will not disappoint us.
Okay.
So after searching and educated someone will now go and look at ordinary DNA.